Ìgbà táwọn Kìrìsìtẹ́nì fẹ́ gba ẹ̀sìn lọ́wọ́ wa, àwọn ọmọ wa náà bẹ̀rẹ̀ sí ní ọmọ tó ti lọ sí iléèwé tó ti kọ́ "Good morning Jesus, good morning Lord, I know you come from heaven above." Tó bá délé, tí daddy ẹ̀ bá ní lọ bepo sórí èṣù yẹn, á ní, "This is not Jesus, this is not God." Á ti bẹ̀rẹ̀ sí ní tako nǹkan tí àwọn bàbá yẹn ń ṣe.
wọ́n ń ṣe lé wọn.
So wọ́n ń fi ìrísí yẹn, nígbà tó bá máa fi jáde ìwé gíga, á yarí mọ́ bàbá lọ́wọ́ pé ẹ wá o, èmi ń lọ ṣọ́ọ̀ṣì o.
Jíjínigbé kò yọ àwọn ọba wa lẹ̀ o.
Nígbà tó bá míì ní òun ò tiẹ̀ lè lo òfúnpá àbí òun ò tiẹ̀ lo òbàntẹ́ àwọn bàbá òun.
Bóun tiẹ̀ lè sìn gbẹ́rẹ́.
Pé òun ò tiẹ̀ lè sí gbẹ́rẹ́ nígbà tó yẹ pé ṣọ́ọ̀ṣì òun lọ ń tòun. Wọ́n bá jí gbé, kò sí èèwọ̀ ńbẹ̀ o, kò sí èèwọ̀ níbẹ̀. Ọba tí ò bá ti pé lọ́ba, ọba tí ò bá ti pé lọ́kùnrin, tọ́ba ti mú un kan jí gbé o, ó kò òun àtẹ̀bí ẹ̀ o, ṣó ti yé? Ṣùgbọ́n ọba tó jẹ́ ọba, ọba ń bẹ́ńlẹ̀ Yorùbá, ọba táwọn lè wojú ẹ̀ ń bẹ́ńlẹ̀ Yorùbá, ọba tí wọn ò lè súnmọ́ ń bẹ́ńlẹ̀ Yorùbá.
Di bá a ṣe ń sọ̀rọ̀ yìí.
Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, láwọn lọ́balọ́ba wa, àpàsílẹ̀ lẹ́mọ́ pako tiẹ̀, àpàsílẹ̀ lọ̀yà pako tiẹ̀. Tábẹ́ bá fárí fajúlẹ̀ ni gbogbo ohun tẹ́ ẹ ní níbọn ẹ̀ dálẹ̀, ó yá, ẹ wọgbó lọ, wọ́n á dẹ̀ máa wọgbó lọ. Yorùbá, we have power.
Agbára yẹn wà.
Agbára wà ní nǹkan lẹ̀ Yorùbá tó lè fi mú Aláàfin sọ fún bàbá wa kan lọ́dún kan pé máa yàgbẹ́, tó dẹ̀ yàgbẹ́. Bẹ́ẹ̀ ni bàbá náà kọjá ayé ẹni, ó rò pé òun lè tó o bá ti máa rí ọba fín tẹ́lẹ̀, tó o tún wá rí fín gbà tèmi wà bẹ́ẹ̀, èmi o.
Mo kọ́ ọ́.
Ikú bàbá yèyé, ìgbẹ́ máa yá. Nǹkan wà tí wọn ò ní ṣẹ̀ṣẹ̀ gbé nǹkan kan jáde rárá. Irú Àwùjalẹ̀ kó tó kú, ó ti sọ agbára ọba ẹ̀, ó ti sọnù nítorí ẹ̀sìn. Nǹkan tó gbé dání, bó ṣe fálù tó, ẹ mọ̀ pé góòdì àti pàǹdà wọ́n máa ń jọra wọn, ṣùgbọ́n tó jẹ́ góòdì gan yẹ, tẹ́ ẹ̀ bá ṣàlàyé ẹ̀ fọmọ yín dáadáa kó yé, ó lè fojú pàǹdà wò ó, ó lè jù ú lẹ̀ fún ní pàǹdà tí pàǹdà tí ó mọ lògbà. Ọ̀rúnmìlà ló yẹ ká máa retí wípé èèyàn kan ń bọ̀, kò yẹ ká máa retí pé ìránṣẹ́ kankan ń bọ̀ mọ́. Gbogbo ohun tí wọ́n fi tàn wá nú gbogbo òwe àti gbogbo ohun tó wà pátá, àkọ́ṣe tí wọ́n kọ́ lára wa ni. Torí aláwọ̀ funfun ò jáde níbì kankan, ara àwa dúdú ni wọ́n ti jáde. Ifá jẹ́ kí ó fìdí ẹ̀ múlẹ̀ fún wa bẹ́ẹ̀ bẹ́ẹ̀. So àsìkò tí ń tó báyìí. Ọ̀rúnmìlà ní tóun bá dé, ó ní ẹni tí ò rí ikin mọ́ tí wọ́n fi tẹ̀ nífá, yóò sì sọ pé kán wá èkùrọ́ fóun, kán fi tẹ òun nífá.
Ètò ńlá ti dé, ètò bàbá ètò Oyinmomo. Ètò ńlá ti dé, ètò bàbá ètò sẹ́ Oyinmomo. Ẹ pè é kí n gbọ́ná. Oyinmomo, Oyinmomo, Oyinmomo o, Oyinmomo. Ẹ pè é kí n túbọ̀. Oyinmomo, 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 Oyinmomo.
Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò Oyinmomo náà ló wà lójú amóhùnmáwòrán yín fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri jákèjádò gbogbo àgbáyé tí ẹ̀ ń wò wá, tí ẹ̀ ń kan sára sí wa. Mọ̀ kí wa wípé àkáàbọ̀ lórí ètò lénìí. Ilẹ̀ pẹ̀pẹ̀ ìpilẹ̀ṣẹ̀ la lọ, nítorí wọ́n á ní nígbà míì, wọ́n á ní tí iná bá ń jó lókè, ẹ̀ ṣe wò sàlẹ̀, ẹ̀ ṣe sọ wípé tá a bá sọ pé ká máa pa látòkè, ìsàlẹ̀ wa ń kọ́. Tá bá ní ká wò lóòótọ́, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, gẹ́gẹ́ bí ọmọ ilẹ̀ Odùduwà, gẹ́gẹ́ bí ọmọ ilẹ̀ káàárọ̀ òjíire, a máa gbà wípé ní àṣà àti ìṣe wa, àwọn nǹkan kan dàbí pé bóyá a ti sọnù, bóyá wa mọ̀ọ́mọ̀ sọnù ni pé kò tẹ́ wa lọ́rùn mọ́, àsọsígbó, bóyá ọ̀làjú ló wá gbà lọ́wọ́ wa tó sọnù. Ìyẹn ò wá yé wa, àmọ́ a ti ń gbà sọ́tún gbà sósì, ń bá wò pé lẹ́nìí ìṣá, ẹ jẹ́ ká padà sọ́dọ̀ àwọn aláṣẹ ìkejì òòṣà wa gẹ́gẹ́ bí wọ́n ṣe tọ́ wa pé tí nǹkan bá rújú, èèyàn bi àwọn àgbàlagbà léèrè pé ẹ̀yin àgbà, ẹ jókòó. Wọ́n ní àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun wọ́. Sórí yóò fẹ́ máa wọ́ báyìí, àmọ́ ọ̀nà tó rí yóò fi ní wọ́, ó ní mo fi gbé àlejò wa dáadáa wá. Wọ́n jẹ́ ẹnìkan tí wọ́n nífẹ̀ẹ́ sí àṣà, tí wọ́n dẹ̀ ń gbé àṣà àti ìṣe ilẹ̀ wa, tí wọ́n ń gbé lárugẹ. Wọ́n jẹ́ ẹnìkan tí wọ́n fi ọwọ́ òsì júwe lé bàbá wọn. Wọ́n jẹ́ ẹnìkan tí tabaníka wo iṣẹ́ wọn àti ìhùwàsí wọn, a lè tọ́ka sí wọn pé èèyàn dáadáa rèé, ọmọlúàbí ni wọ́n. Ẹni tí mò ń sọ̀rọ̀ wọn náà ni Mọ́gàjí Ọláògùn Adégbóyèga Ìfátúndé, tí gbogbo wa mọ̀ pátápátá sí Ọba Ògbóni Alájẹ gbogbo àgbáyé. Ṣe wà dáadáa sà?
Àdúpẹ́ o.
Ẹ káàbọ̀.
Mo wà dáadáa.
Àlàáfíà ni èmi náà dẹ̀ dúpẹ́ pé àlàáfíà ni mo bá yín.
Ẹ àmọ́ wá ní àwọn ọba òun jáde, aláṣẹ kejì òòṣà, inú palace la ti ń bá wọn, àmọ́ nísìnyí ó ti ń yí padà. Kí nìdí?
Ìdí ni wípé ẹni bá fẹ́ tún nǹkan ṣe, ẹ bá jẹ́ òṣèlú, ó yàtọ̀ sí òjẹ̀lú. Òṣèlú yóò fi gbogbo àsìkò tó bá ní àti ìgbà tó bá ní àti gbogbo ohun tó bá lè ṣe láti jẹ́ kí ìmáyédẹrùn àti àlàáfíà kó wà lórí ìlú. Bẹ́ẹ̀ ló ṣe rí. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí àwa ṣe jẹ́ ọba ògbóni, kò sí ibikíbi, kò sí lè má wọ̀fẹ́ ṣinṣin. Gbogbo ohun tó bá máa jẹ́ ìgbéga àti àṣà àti ìṣẹ̀ṣe ní ààyè ibi tá a wà, òun náà ni a ó fààyè sílẹ̀ láti ṣe.
Láti ṣe.
Ẹ ṣé, olóòtú.
Ẹ ṣeun gan ni. Ẹ wá jẹ́ ká dá padà díẹ̀. Mo mọ̀ pé àláwọn èèyàn tó mọ̀ yín dáadáa, àdé láwọn èèyàn tó yẹ pé a ṣẹ̀ṣẹ̀ ń rí dádì yìí fún ìgbà àkọ́kọ́ ni o. Ṣé a lè wá ọkọ̀ yẹn lọ sẹ́yìn díẹ̀ ká mọ bí ẹ ṣe dàgbà, ibi tí a bí yín sí, àti pé bí ọdún mélòó lẹ ti lò lórí àpèrè gẹ́gẹ́ bí ọba Ògbóni Alájí Àgbáyé?
A dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Ọláògùn Adégbóyèga Ìfàtúndé lórúkọ tí bàbá àtìyá sọ mí. Wọ́n dẹ̀ bí mi ní inú agboolé kan ní ìlú Ìbàdàn tí a mọ̀ sí Ọláògùn family, ní ó bọ́ sí abẹ́ ìdílé tí wọ́n ń pè ní Ògúngbàyíbí Alátiṣe Ojùgbẹ̀dẹ, tí ó jẹ́ igbákejì pẹ̀lú Ògúndípẹ̀. So àwa dúpẹ́ pé bàbá aláwo ni mí, mo sì tún jẹ́ òǹkọ̀tàn, òǹkọ̀wé nípa àṣà àtiṣe àti ògbóni, pàápàá jùlọ basically lórí ògbóni tó jẹ́ ẹ̀sìn àti àwùjọ àwọn bàbá wa. So mo jẹ́ ènìyàn tí ó dàgbà sí ìlú Ìbàdàn díẹ̀, ìlú Èkó díẹ̀, lágbègbè kan tí wọ́n ń pè ní Àgbàdo, bẹ́ẹ̀ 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 lọ. A ṣe dáadáa lẹ́kọ̀ọ́ ń bí, àṣìṣe náà ń bàdàn. So ìdàgbàbọ̀ wa náà ò ní nǹkan kan nú ju wípé ìmọ̀ la fi gbogbo ayé wa wá. So látìgbà tí àwa ti wà bí ọmọ ọdún 7 ni a ti ń kọ́ Ifá náà, la ti ń lọ sọ́tún lọ sósì. Bẹ́ẹ̀ náà la tún ti ń wá ìmọ̀ sí nípa báwo ni ìgbésí ayé àti ìmáyédẹrùn ọmọ èèyàn, pàápàá jùlọ àṣà àti ìṣe ilẹ̀ adúláwọ̀. Bá a ṣe ń lọ iléèwé, à ń padà sí ilé ẹ̀kọ́ ìmọ̀ ìjìnlẹ̀ nípa Ifá àti àṣà ògbóni àti ìṣẹ̀ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwa dúpẹ́ pé lénìí, ọba ògbóni Alájẹ Àgbáyé káàkiri àgbáyé lénìí, Olódùmarè jẹ́ kí wọ́n mọ̀ wá gẹ́gẹ́ bí olótìtọ́ àti òǹjà fún ìtẹ̀síwájú àṣà ilẹ̀ adúláwọ̀.
Adúláwọ̀. Tó, ẹ ṣeun gan ni. Ẹ wá jẹ́ ká wò ó, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ìṣẹ̀ṣe. Lẹ́nu mọ́jọ́ mẹ́ta yìí, tá a bá ní ká parọ́, tá a bá ní parọ́, àrípá àwọn èèyàn ti ń padà, wọ́n ti mọ rírì ìṣẹ̀ṣe. Kí lẹ máa ló fà á? Ṣá máa sọ wípé bóyá ẹ̀sìn tó ń sìn, bóyá ń tán wá lọ wọn ò bá ń bẹ̀, àbí orírun púpọ̀ nú àwọn èèyàn ló pè wọ́n padà pé ẹ padà wálé, ẹ wá tún lè ṣe?
Ah, bẹ́ẹ̀ ni, Ifá ti sọ̀rọ̀. Kí là á pè níṣẹ̀ṣe làkọ́kọ́ tá a máa sọ̀rọ̀ bá. Ifá sọ nínú odù mímẹ́. Ifá ní òkun sú nàrenàre, ọ̀sá sú lẹ̀gbẹlẹ̀gbẹ, àwọn aláyé ń rayé, alásàn ń ràsàn, ìmọ̀lẹ́wò gbẹ̀yìn ọ̀rọ̀ wọ́n rí i pé kò sunwọ̀n mọ́. Wọ́n fi rògbọ̀n díyà pínpín, wọ́n fi dí pípéré ẹnu dífá fún wọn níṣẹ̀ṣe bàbá, Abù fún wọn níṣẹ̀ṣe ìyá. Orí ẹni ìṣẹ̀ṣe ni, ẹ̀dá ẹni ìṣẹ̀ṣe ni, ikin ẹni ìṣẹ̀ṣe ni, Olódùmarè ìṣẹ̀ṣe ni. Ohun tí à ń pè níṣẹ̀ṣe ní ọ̀dọ̀ àwa Yorùbá ń bí, ìta bá ìta ṣe, ìta bá lọ́wọ́ àwọn aṣíwájú wa, òun ni à á pè ní ìṣẹ̀ṣe. Yorùbá ò fẹ́ẹ́ fi gbogbo ìgbà kan fi ìṣẹ̀ṣe lẹ̀ náà, ṣùgbọ́n àwọn ẹ̀sìn tó jẹ́ ẹ̀sìn àjòjì, wọ́n ti wọ̀ wá lára púpọ̀ púpọ̀ láti lè kó wa ní pàpamọ́ra. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ kọ́, ọmọ ìyá kan náà ni. Ṣé ẹ mọ̀ pé ilẹ̀ ti ń mọ́ báyìí àti tanná tì í? Gbogbo ohun tó ń fún wa ní àǹfààní láti jẹ́ kí ìṣẹ̀ṣe gòkè àgbà kó gbòòrò sí báyìí, èmi a máa sọ wípé àǹfààní tá a ní ni wípé social media, gbogbo ẹ̀ bẹ́ẹ̀ lóríṣiríṣi, TikTok kìíní kan. So Àwọn ọmọ wa nísìnyí, wọ́n ti ń padà mọ ìyàtọ̀ nínú irọ́ àti òtítọ́. So kò sí bílẹ̀ bá dẹ̀ ṣe mọ́. Ọ̀rọ̀ tí Ọ̀rúnmìlà sọ ńgbà náà ni pé ńgbà tóun bá máa padà dé o, Ọ̀rúnmìlà ló yẹ ká máa retí wípé èèyàn kan ń bọ̀. Kò yẹ ká máa retí pé ìránṣẹ́ kankan ń bọ̀ mọ́. Gbogbo ohun tí wọ́n fi tàn wá nú gbogbo òwe àti gbogbo ohun tó wà pátá, àkọ́ṣe tí wọ́n kọ́ lára wa ni, torí aláwọ̀ funfun ò jáde níbì kankan, ara àwa dúdú ni wọ́n ti jáde. Ifá jẹ́ kí ó fìdí ẹ̀ múlẹ̀ fún wa bẹ́ẹ̀ bẹ́ẹ̀. So àsìkò tí ń tó báyìí. Ọ̀rúnmìlà ní tóun bá dé, ó ní ẹni tí ò rí ikin mọ́ tí wọ́n fi tẹ̀ nífá, yóò sì sọ pé kán wá èkùrọ́ fóun, kán fi tẹ òun nífá, torí wípé yóò padà rí wípé àṣà àti ìṣẹ̀ṣe ilẹ̀ adúláwọ̀ tí pàápàá jùlọ Yorùbá yìí, òun nìkan lòtítọ́ kù sí nígbà tó bá máa tó àwọn àyè kan. So èyí ló fà á tí ìdàgbàsókè fi ń dé, tí gbogbo nǹkan tó ń tẹ̀síwájú ní àwùjọ oníṣẹ̀ṣe. Bẹ́ẹ̀ ni.
Ẹ wá jẹ́ ká wò, ká gbé Ògbóni yẹ̀ wò. Púpọ̀ nínú àwọn ọmọ yín, kódà a lè sọ pé nínú àwọn ọ̀rẹ́ yín kan, bóyá tí wọ́n ní ìmọ̀ tó, wọ́n á sọ wípé, "Ah, ẹgbẹ́ awo ni ẹgbẹ́ tí ò dára, ó ti ṣògbó ni, ah, wọ́n ti kọ́wọ́ ẹbọ ṣọlọ." Ẹ jẹ́ ká ẹ ṣàlàyé fún wa, kí ni ẹgbẹ́ Ògbóni ṣe, kí ni wọ́n dálé lórí?
Bẹ́ẹ̀ni, a dúpẹ́ pé inú mi máa ń dùn tí ó bá ti jẹ́ wípé ọ̀rọ̀ Ògbóni, torí wípé àwọn èèyàn wa, nígbà tí àwọn ẹlẹ́sìn dé tí wọ́n fẹ́ kó wa ní papámọ́ra, wọ́n wá bẹ̀rẹ̀ látòrí àwọn ọmọ kéékèèké wa. Wọ́n bẹ̀rẹ̀ sí ní gbin nǹkan sí ní ọpọlọ láàyè wípé gbogbo nǹkan tó jẹ́ àṣà àti ìṣẹ̀ṣe àti ẹ̀sìn àti kan tó dé láti ń ṣèjọsìn. Ògbóni ń ṣèjọsìn, Ògbóni ṣe oríṣiríṣi ètò ìfọbajẹ. Ògbóni ló ní, Ògbóni ló ń tòlú kó tó di wípé ó di àsìkò colonial times. So wọ́n ti ń ṣe ìjọba. Ògbóni jẹ́ ẹgbẹ́ àti ìkóra ẹni jọpọ̀ ìfẹ́ àwọn bàbá wa tí wọ́n ń lò láti fi inú tọ́ra wọn tán nígbà náà. Wọ́n á fi inú tọ́ra wọn tán láti fi yọ òǹda àwọn nǹkan àṣírí agbára fúnra ara wọn pẹ̀lú ìfẹ́. There is something called brotherhood love. They believe when they are initiating in the same temple or the same fraternity, they believe orí bá fọ́ lágbájá, orí yẹn ló ń fọ́ èmi náà. Ẹ̀dọ̀ tó bá ń dùn lágbájá, ẹ̀dọ̀ yẹn ló ń dùn èmi náà. Ìyà ò gbọ́dọ̀ jẹ lágbájá. Ìfẹ́ ló sọnù là ń wá kiri láàrí yìí. Ìfẹ́ sì tún wà nínú ìkóra ẹni jọpọ̀. Ní táwọn bàbá yẹn ń ṣe nígbà yẹn tí wọ́n fi ń kóra wọn jọpọ̀, tí wọ́n ní ìmùlẹ̀ papọ̀, òun ló ń jẹ́ kí wọ́n ní ìfẹ́. So ṣùgbọ́n nígbà tí àsìkò tó, tásìkò dé, tẹ́lẹ̀sìn dé, ó di wípé Ògún tó jẹ́ one of our own ancestors, wọ́n jẹ́ kó yé wa wípé ẹbọ ni, kò ń ṣe tó yẹ kán máa bọ. Èṣù tó jẹ́ Ìjẹ̀lú Èkìtì, ṣé bẹ́ẹ̀ ni tá a mọ orírun ẹ̀ ló yẹ ká máa ké pè? Ihun tí Yorùbá ń ṣe ni wípé wọ́n ní bàbá ẹni ìṣẹ̀ṣe, ìyá ẹni ìṣẹ̀ṣe. Nǹkan tí a mọ orírun ẹ̀, Yorùbá nígbàgbọ́ ń bí nǹkan tó lè trace lineage, ihun tó ní connection pẹ̀lú wọn. Gbogbo ohun tá à ń pè lókèrè yìí, kò síbi tó ti ní connection kankan pẹ̀lú àwa aláwọ̀ dúdú. Ẹ wo ńgbà tó yá, wọ́n wá ní Ògbóni yẹ, wọ́n ní wọ́n ń gé apá èèyàn tó bá kú, wọ́n á gé orí ẹ̀, wọ́n á yọ ìfun ẹ̀, wọ́n á yọ ọkàn ẹ̀. So they use this brainwashing system to scare our children away. Àwọn bàbá wa àgbà náà wà ní bóyá ayé ilẹ̀ ò tí ì mọ́ tó báyìí, ọ̀kàwé ò pọ̀ nínú àwọn bàbá náà ń gbà yẹn, a lè sọ bẹ́ẹ̀, tí àwọn náà wá rò wípé gbogbo nǹkan yìí, ẹ jẹ́ ká kulẹ̀ máa ṣe ní kọ̀rọ̀. Gbogbo ẹ̀sìn tó o bá ti ń sìn, tó o bá ti ń sìn, àbí nǹkan tó o bá ti ń ṣe ní kọ̀rọ̀ tó o lè gbé wá sí gbangba, ó máa máa parun díẹ̀díẹ̀ ni. Nígbà tí àwa bẹ̀rẹ̀ sí ní gbé Ògbóni Alájẹ lárugẹ káàkiri pé báyìí lẹ̀sìn yìí ṣe rí, báyìí ni ìjọsìn yìí ṣe rí, ṣé bí ìbẹ̀ ṣe ń lọ jọ́ọ̀ṣì náà làwa náà ń wá sọ́dọ̀ tiwa, làwa náà jọ ń ṣèjọsìn. Ìwúre lẹ̀ ń ṣe bẹ́ẹ̀, ìwúre náà ni ẹ máa bọ̀ padà. Ẹ mọ̀ wípé wọ́n ti bà ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa lọ́kàn jẹ́. Ògbóni kì í ṣe nǹkan òkùnkùn. Ẹ rí i pé bàbá wa kan jẹ́ orúkọ tó wuyì, torúkọ yìí ò lè parẹ́ nílẹ̀ Yorùbá lénìí, Bàbá yẹn máa ní òun Awólọ́wọ̀. Awólọ́wọ̀ púpọ̀. Téèyàn bá ṣàwo níbi tó tọ́, téèyàn bá wà ní àwùjọ níbi tó dáa tó sunwọ̀n, in tó bá ṣe táyé ó jọ ṣe gbogbo wọn ni. Ẹni fẹ́ bẹ́ èèyàn 10 jà papọ̀ yóò ronú sí wò pé sóun lè na èèyàn mẹ́wẹ̀ẹ̀wá ìsá Tóun bá ní kóun bàjà, táwọn ẹgbẹ́ ẹ̀ bá dá sí i, ságbára òun ká wọn.
lẹ́ẹ̀kan náà.
Nígbà náà ògbóni ní tòlú, ògbóni ní fi ọba jẹ, ògbóni. Àwọn nǹkan yìí ní nǹkan tó ti ń ṣẹlẹ̀ wá tipẹ́tipẹ́. Nígbà tí àwọn ẹlẹ́sìn wá dé, òun ni wọ́n ń dọ́gbọ́n pa á mọ́ díẹ̀díẹ̀ díẹ̀. So ògbóni ṣe nǹkan òkùnkùn. Ẹ jẹ́ ń dá dúró bẹ́ẹ̀ torí àsìkò.
Tọ, ògbóni kì í ṣe nǹkan òkùnkùn. Mo lérò wípé bí àwọn bàbá wa ṣe ń ta làwa náà ń bá wọn tọ́. Ẹ wá jẹ́ ká wo ipò àwọn ọba lénìí. Mo mọ̀ wípé ọ̀rọ̀ tí a máa ń gbọ́ tán máa ní ìjọba, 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 púpọ̀ náà àwọn èèyàn ò mọ̀ pé ìjọ àwọn ọba ni.
Lọ́ba ni.
Nítorí pé àwọn lọ́balọ́ba nígbà yẹn, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ wípé àwọn ló ń darí ìlú. Àmọ́ lénìí, bí ìgbà tí wọ́n bá ti fọwọ́ rọ́ àwọn ọba wa sẹ́yìn, ló dá ibi tá a bá ti fi yín sí sáà ní kẹ́ ti máa dún bẹ́ẹ̀ bá fẹ́ jẹun.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ kọ́ olóòtú.
Ẹ jẹ́ àṣàlàyé.
Ọmọ ìyá kan náà ni. Ọ̀pọ̀lọpọ̀ ohun tí ó ń fa ilé yìí ni wípé èèyàn fẹ́ tajà, ẹ gbé ọjà lé lọ́wọ́, ẹ sọ̀túnmọ̀ ọjà yẹn fún, ẹ jẹ́ kó mọ bọ́jà yẹn ṣe rí, iye báyìí ló fi pa bó o bá ṣe báyìí, ibi báyìí ni àpàdé àtàlù díẹ̀. Ẹ kàn wó pé torí pé ó wuyì, ó lówó lọ́wọ́, ó ṣe nǹkan eléyìí ni ká mú, ó kàwé. Ìtàdé ń pè ní Western education ó yàtọ̀ sí àṣà àtiṣe àti ẹ̀sìn àwa adúláwọ̀ kékeré. Lóòótọ́ ni a lọ kọ́ ẹ̀kọ́ yẹn láti fi lògbà, láti fi má wà nínú òkùnkùn, ká lè bá ẹgbẹ́ pé ṣùgbọ́n gbogbo ohun tó ń jẹ́ ààyè yẹn, tó bá ti ń di àwọn àsìkò kan tí èèyàn bá ti fẹ́ bọ́ sí ipò lọ́balọ́ba, kì í ṣe ipò ẹlẹ́sìn àjòjì, ipò àwọn tí ó mọ àti gbé àṣà àti ẹ̀sìn àti ìṣẹ̀ṣe lárugẹ ni. Ṣé wàá rí ọba tó bá ti sọ agbára ọba nù, inú lọ́ba ń gbé, kì í ṣojú o. Kò sí bí ò ṣe ní padà dẹrú olóṣèlú. Ọ̀pọ̀lọpọ̀ náà wá ní ó jẹ́ ọba tó jẹ́ wípé olóṣèlú ló fi síbẹ̀ o. Àwa náà lolóṣèlú, àwa náà la nílùú. Ìjọ lọ́balọ́ba, ìjọ abẹ́ ọba ni. Ṣùgbọ́n ọba tí ò bá ti ní nǹkan tó ń pè ní ọba gangan, tí ò mọ̀túmọ̀ ní ẹnujọ́ mẹ́ta yìí, àwọn ọ̀rẹ́ mi kan ń pè mí láti òkèèrè pé àwọn ní Ogun State pé wọ́n sin ọba kan, ìyẹn ọba wa, wípé wọ́n sin ọba yẹ ọba tí Àwùjalẹ̀ àná, pé wọ́n sin ní ìsìn àwọn kíní.
Àwùjalẹ̀ àná.
Mo rí sí ó tó ọjọ́ 3 kí n tó fèsì, àtorí pé mi jẹ́ akọni teacher, so Olùkọ́, so àdúpẹ́.
olùkọ́.
So ìyẹ́fà tí mo fi lè láǹfààní láti sọ díẹ̀díẹ̀ díẹ̀ fún wọn wípé báyìí ló ṣe rí. Irú Àwùjalẹ̀ kó tó kú, ó ti sọ agbára ọba ẹ̀, ó ti sọnù nítorí ẹ̀sìn. Nǹkan tó gbé dání, bó ṣe fálù tó, ẹ mọ̀ pé góòdì àti pàǹdà wọ́n máa ń jọra wọn. Ṣùgbọ́n tó jẹ́ góòdì gan yẹ, tẹ́ ẹ̀ bá ṣàlàyé ẹ̀ fọmọ yín dáadáa kó yé, ó lè fojú pàǹdà wò ó, ó lè jù ú lẹ̀ fún ní pàǹdà tí pàǹdà tí ó mọ lò gbà. Ẹ gbọ́, ṣùgbọ́n téèyàn bá mọ ìṣẹ̀mí nǹkan tó ń pè lágbára, irú ọba yìí sìn, ní ìgbà tí mi ò fẹ́ lọ púpọ̀ jù, ní ìgbà tí mo ń kọ ìwé kan lọ́wọ́ tí mo lọ sí library ẹ̀ ní Ìjẹ̀bú, wọ́n jẹ́ kó yé mi pé ó ń bá àwọn Òṣùgbó, ó ń bá wọn fa kàngbọ̀n, ó sì ti yọ àwọn evidence kan tán lè fi borí ẹ̀ nílé ẹjọ́. Ó ti ní kí wọ́n yọ kúrò nínú àwọn nǹkan tó wà ń bẹ̀. So ó jẹ́ nǹkan tó bà mí nínú jẹ́, nǹkan tí àwọn ọmọ wa tó máa wúlò. So ọba tó bá jẹ́ ọba tètùtù ẹ̀ pé ẹ wo ibi táwa ti jáde ń sìn, ìlú táwa ti jáde ò kàn lè ṣàdédé jọba.
Ìyẹn nílùú Ìbàdàn.
Ó bẹ́ẹ̀ ni, odidi yunifásitì ní Ìbàdàn. So kó o tó di mọ́gàjí gan nìbàdàn, wàá ti jẹ́ ẹni tó pé, tó yí ẹ̀ pé, tó o ní ìmọ̀, tó o kàwé, tí o sì mọ ìgbélárugẹ àṣà àti ṣe ìdílé bàbá rẹ gan. O ti gbé débì kan, wọ́n ti rí i pé you qualify kí wọ́n tó lè bọ́wọ́ lù wípé kó o bọ́ sípò mọ́gàjí.
Nígbà tó bá fi ẹ́ jẹ mọ́gàjì tán, wàá tún padà sí orí wípé o fẹ́ wọ yunifásitì. Yunifásitì tó fẹ́ wọ̀ ni pé o fẹ́ tò sípò oyè. So kéèyàn tó wá tò látòrí Jagun Olúbàdàn títí dé orí Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, gbogbo òye tó ń kó bọ̀ yóò ti di ìlọ́po ìlọ́po. Irú yẹn ò ní fi tó gbé dání, kò ní fi ráre. Yóò ti mọ wúwúlò ẹ̀, yóò ti mọ bó ṣe rí. So àwọn ọba wa, ọ̀pọ̀lọpọ̀ wọn tún nídìí enlightenment, kí àwa oníṣẹ̀ṣe kí a má jẹ́ kó sú wa. A níṣẹ́ púpọ̀ láti ṣe. Bóyá ká kọ̀wé lórí àwọn ìsìnkú ọba ní o, ká máa há fún wọn. Ọba o, ó ti dórí àpèrè báyìí, gba document kó máa kà á, tó bá dóṣù tó ń bọ̀, a tún máa wá wù ẹ́ o.
Báyìí náà ṣe lóòrèkóòrè.
ṣe Kó má sí nǹkan kan tó máa jẹ́ ìbẹ̀rù tí àwọn ẹlẹ́sìn ó fi dẹ́rù bá, tí ó fi sọ pé òun ò ṣe ìlànà àwọn bàbá wọn Tó bá jẹ́ pé ojú ọ̀nà ló wà tó bá tọ́ sí.
tó bá yẹ pé ó tọ́ sí. Tọ́ ẹ wá jẹ́ ká wo nǹkan kan tó nǹkan kan, ọ̀rọ̀ kan jẹ́ kí n sọ pé ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ níbi ọ̀sẹ̀ 2-3 sẹ́yìn. Èmi àtèèyàn kan sọ̀rọ̀. Ṣe àwọn pé nínú ọ̀rọ̀ yẹn dárúkọ pé tó bá yẹ pé ọba tẹ́tùtù ẹ pé tẹ́tùtù ọba, èmi àtẹnìyàn wá sọ̀rọ̀, ló bá ní àwọn lọ kí ọba ní pèbí. Mo lẹ lọ kí ọba ń pèbí. Wọ́n ní òtẹ́ẹ̀ kan ló ti ń ṣèpèbí. Mo ló eré ni àbó òótọ́? Ó lóòótọ́ ni pé ìpèbí ló wà, pé àwọn lọ kí, pé àwọn kódà àwọn tó bí mẹ́fà tó pa àwọn èèyàn jẹ́rìí. Bá ní ṣé wọ́n tún ń ṣe ìpèbí lótẹ́ẹ̀ ni? Toró ti ó dà pé ó ti rújú, torí tẹ́lẹ̀ táwa máa ń gbọ́ ìpèbí jẹ́ nǹkan kò ń ṣe nǹkan ìkọ̀kọ̀ tó ráwọn èèyàn wà ń bẹ̀, àmọ́ nǹkan àṣírí tí ò ń ṣe nǹkan gbangba tí wọ́n á wá máa gba àlejò pé ó yẹ wá ẹ mi ìmọ̀ ẹ jákòó ẹ tàn mọ́lẹ̀ sí.
Ẹ ìmọ́lẹ̀ tí màá tàn síbẹ̀ ni wípé mo sọ fún yín pé ilẹ̀ ti mọ́, àtọ̀nà tì í. Oríṣiríṣi nǹkan tí ẹni tó gbé owó wá tó wá jọba, ẹni tó bá fẹ́ ni ó sọ fún àwọn tán fẹ́ fi jọba. So òun ni aláṣẹ wọn, torí wípé kò ń ṣe wípé ìṣẹ̀ṣe wọn ló fà kalẹ̀. Inú ilé orò ni wọ́n ti ń sọ̀rọ̀ ìṣẹ̀ṣe. Ẹ̀rí nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ fi wò pé nǹkan sápamọ́ nínú ìṣẹ̀ṣe lénìí òun ni wípé àwọn bàbá wa máa ń ṣe nǹkan wọn ní àṣepamọ́ tí ò bá ṣe hàn síta. Gbogbo nǹkan náà kọ́ lèèyàn lè gbé sí gbangba ta. So irú ìpèbí yìí, inú ibi táwọn àgbàlagbà, àwọn kí là á pè lọ́ba, ṣe bí àwọn tó jẹ́ àgbàlagbà Òṣùgbó, àwọn àgbàlagbà Ògbóni, àwọn tó jẹ́ babaláwo nílùú, àwọn tó jólógùn, àwọn tó jẹ́ ọlọ́sùn, gbogbo wọn náà fẹ́ dá nǹkan jọ fún ọba. Bẹ́ẹ̀ ni òun lọ́ba fi ń jẹ́ ọba. Ìjọ tó bá ti débẹ̀, ìjọ tó bá ti fẹ́ pèbí ló máa ti dọ̀bálẹ̀ tiwọn fún wọn padà pé ẹ ṣé o. Nígbà tí wọ́n bá rú tán sọ́dọ̀ ọmọkùnrin tán dá gbogbo nǹkan jọ, ṣé àwọn olóògbóni ló máa tò lọ́wọ̀ọ̀wọ́ lọ sí inú òǹtẹ́ẹ̀lì láti lọ ṣètùtù fún yàn? Definitely òun àtàwọn ọ̀rẹ́ ẹ̀ náà jọ ń ṣe get together tí wọ́n pè ní pẹ̀bí. So tí irú ọba yẹn náà bá ti gbádé borí náà, tí wọ́n ti tó ti jáwé, tó dẹ̀ jẹ́ pé ìjọba ti fún ní ìwé àṣẹ, kò sára tí ò lè dá. So ìyẹn ló ń fa ọ̀pọ̀lọpọ̀ ìdánilẹ́kọ̀ọ́ là ń ṣe ní pẹ̀bí. Mo rántí ọba kan tó jẹ ní ìlú Àgbàdo lọ́dún náà lọ́hùn, mi fẹ́ dárúkọ ẹ̀ lórí kinní bí. Nígbà tí kábíyèsí jẹ, ó ní ọmọ onílẹ̀ ni mí o, mi ẹ mọ̀ pé mi ò gbọ́ nǹkan, agent ni mí náà. Ìgbà tó dẹ̀ ní agent làwọn, ẹ máa fún mi lọ́dún 3, ẹ máa fi kọ́ mi lẹ́kọ̀ọ́ yìí o. Odidi ọdún 3 òun is one of the paramount ruler today. So bẹ́ẹ̀ náà ló ṣe gbọ́dọ̀ rí. So yín tá à ń ṣe nípèbí ni wípé ọba tó bá jẹ́ wípé ìta gbangba ló ti máa ń jẹun tẹ́lẹ̀, ó ti dèèwọ̀ o. Ó lásìkò ìgbà tí o gbọ́dọ̀ dádé mọ́ o. Ó ní àwọn èèwọ̀ kan rọ̀ mọ́ orí adé tó jẹ́ wípé ó yẹ kí ọba mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọba míì tó jẹ́ wípé akànlò gbà ṣúẹ́ṣúẹ́ kò ní pẹ́ láyé. Nígbà tí ò bá mọ̀ nǹkan tó yẹ kó mọ̀, ní tó yẹ kó yé, báyìí là á ṣe láwùjọ o, báyìí là á rìn láwùjọ o, báyìí là á ṣe o. Téèyàn ò bá ti sọ nǹkan tó jẹ́nu, tí ò sì tó sì gbé nǹkan tó dáadáa ní alo ojú ọ̀nà àwọn bàbá wa láti promote tradition and culture, òun ló wà níbẹ̀ fún. So a ṣe bó ṣe yẹ kó ṣe, ṣùgbọ́n tó ń bí òun náà ni pé owó ló fi wá Joyè.
jọba.
So, bẹ́ẹ̀ ni.
Tó, inú mi dùn wípé púpọ̀ nú àwọn nǹkan tí a ti ń béèrè, tí a ti fẹ́ tàn mọ́lẹ̀ sí, àlejò tá a gbé wá lénìí, inú mi dùn pé àwọn náà ti ń tàn mọ́lẹ̀ sí fún wa díẹ̀díẹ̀ díẹ̀, torí púpọ̀ nú àwọn nǹkan yìí ló ṣú àwa ọmọ ilẹ̀ adúláwọ̀, àwa ọmọ ilẹ̀ káàárọ̀ òjìrè ló ṣú wa lójú. Àwa á tún wá máa dáṣà pé àmọ́ báwọn bàbá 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 wa ṣe sọ ìtàn yìí fún wa rèé, báwọn bàbá ńlá bàbá wa ṣe tọ ìlànà yẹn rèé, ó ṣe wá di pé ó fẹ́ máa doyin akáyín tákàrà ń de egun. Òun ló dífá fún bí a ṣe gbé yín wá sórí ètò lénìí. Ẹ wá jẹ́ kí n béèrè lọ́wọ́ yín, jíjẹ ọba nílùú òkèèrè, ìyẹn ní diaspora, lẹ́nu mọ́jọ́ mẹ́ta yìí, mo rí fọ́nrán kan lórí ayélujára tí arákùnrin kan ń pe gbogbo àwọn ọba yẹn pé bóyá ọba ní California, ọba Minnesota, ọba agbá, ọba àgbọ̀n tó dẹ̀ dádé. Ṣé ó yẹ kí ọba dé ibẹ̀ yẹn, àbí ìgbà tán débẹ̀ tán wò pé èèyàn kan ní láti máa ṣe àkóso fún àwọn ọmọ ilẹ̀ káàárọ̀ òjìrè ń bẹ̀ lọ́wọ́ á fi wọ́n yan ọba, àbọ̀ ti lórí adé láti ibi ìbà ẹ̀kan tó lọ? Ẹ dákun, ẹ tàn mọ́lẹ̀ sí fún wa.
Èmi á sọ díẹ̀ tí mo mọ̀ níbẹ̀.
Ó dáa.
So gẹ́gẹ́ bí òye wa, torí àwa ò dàgbà, àgbà ló dà wá. A dúpẹ́ lọ́wọ́ Olódùmarè.
Olódùmarè.
Ah, ìlànà méjì la lè sọ wípé ọba ó lè pín sí.
Ìjà wo?
Ọ̀tọ̀ ní ìlú, ọ̀tọ̀ ní ẹgbẹ́. Báwa bá ń lọ sí ọ̀dọ̀ Olúbàdàn nísìnyí, a lè torí pé a jẹ́ ọba Ògbóni káwa dádé lọ. Ṣó ti yé? Tá a bá ti wà ní àwùjọ àwọn Ògbóni wa tó jẹ́ ẹgbẹ́ tí wọ́n fi wá sí orí ipò, a ó lo adé. Àwọn nǹkan kan wà tó jẹ́ wípé bá a ṣe jẹ́ ọba Ògbóni yìí, mò ń mú wá láti ibi tí ló lè ti yé wa dáadáa ni o. Kì í ṣe pé bọ́yá àbí ọba Ògbóni là ń dárúkọ ní diaspora o. Àwọn tí ó lọ ń pera wọn ní nǹkan tí wọn ò jẹ́ lókèrè òun là ń sọ̀rọ̀ bá o. Ṣùgbọ́n ẹ̀kọ́ àti ìmọ̀ lórí ohun gbogbo tá a bá fẹ́ ṣe, ó ṣe pàtàkì. Òun ni mo fi sọ wípé ìmọ̀ sọnù. Ó ti yé? Bí ọba àlú bá jókòó, bí ọba Ògbóni bá wá sí the same event tọba àlú wà, ìlùkẹ̀rẹ̀ ẹ gbọ́dọ̀ wà ní ìdoríkodò títí tí ó fi kúrò níbẹ̀ ni. So ṣùgbọ́n ọba Ògbóni ó ní àṣẹ gbogbo ibi tí ó ní ẹgbẹ́ sí pátápátá lágbàáyé àti ibi. So ká fi àpẹẹrẹ wo irú Ògbóni Alájẹ tiwa yìí náà, àti cover out of like eight countries in diaspora. America ní, Brazil ní, Mexico ní, bẹ́ẹ̀ bẹ́ẹ̀, tó sì jẹ́ àwọn aláwọ̀ funfun ní ohun à ń bẹ̀ náà tí à ń ṣàkóso lé lórí láti ibi tá a ti wà yìí lọ. Àwa ní agbára láti lè fi wọ́n jẹ oyè lọ́hùn, láti lè ṣe nǹkan tí ó jọ mọ́, tí ò kọjá inú nǹkan tí Association ẹgbẹ́ ń ṣe.
Tí ẹgbẹ́ ń ṣe.
Bó ṣe rí nìyẹn. Ṣùgbọ́n tá a bá ti wá ń sọ̀rọ̀ wípé kéèyàn sọ wípé ìlú kan wà tó yàtọ̀ sí ìlú tó ti kúrò ń bí, òun wá ti délùú kan lọ́hùn-ún, nígbà tóun débẹ̀, ní ìgbà táwa kọ́kọ́ ń gbọ́ àwọn nǹkan yẹn nígbà náà, a máa ń gbọ́ wípé àwọn ẹgbẹ́ ọmọ adúláwọ̀ ní country báyìí, ẹgbẹ́ ọmọ adúláwọ̀ ní ìlú báyìí, Wọ́n lè sọ pé àwọn ọmọ Ìbàdàn tó wà ní kinní kan, wọ́n á yẹn nìkan.
báyìí. Ọmọ Ìbàdàn ní California, àwọn ọmọ Ìbàdàn ní Australia.
So wọ́n máa fi á pé president wọn ní eléyìí. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn president yìí, àwọn tí wọ́n fi ń ṣe àkóso lórí ẹgbẹ́ kọ̀ọ̀kan lọ́hùn yẹn, wọ́n ti rí àwọn ọba wa tán níbí.
Sí finish ti wọ.
Ẹ ó ti wọ̀ ọ́. Wọ́n ti mọ̀ pé ọba mi nígbà tó bá dé diaspora tán, adé orí àwọn náà máa bá gbé sẹ́gbẹ̀ẹ́ kan pé, "Ah, kábíyèsí, adé yìí ó yẹ kẹ́ ẹ sùn báyìí ni." So wọ́n ti rí wọn tán, wọ́n mọ̀ pé kí náà fẹ́ ṣe. So àwọn náà wá wò wípé káwọn lo afẹ́níwò wípé ojú àwọn ti sálẹ̀ ń lu ibi táwọn wà yẹn, àwọn sì ti mọ ìjọba bẹ, àwọn ti ṣe káwọn náà pe àwọn ní nǹkan tí wọ́n jẹ́. Ṣùgbọ́n èèyàn á máa pe ọmọ ẹ̀ wá sílé wá bá wí. Ó dijọ́ tí ẹnu àwọn tó jẹ́ lọ́balọ́ba wa náà bá kò, káwọn náà tó lè dá àṣẹ pa láti lè sọ pé n ta fẹ́ nìyí. Nígbà tí ọba kan bá ní nǹkan báyìí lòun fẹ́, tọ́ba kejì bá ní ẹ mọye tán ti gbé fọ́ba ìlú wọn kó tó sọ wípé mọ̀ dádì ẹ̀ lọ, mọ̀ jọba lọ olúwa, mọ̀ jọba lọ olúwa, ó máa jọba lọ ní ìlú diaspora tó wà.
Ẹ gẹ́ tiẹ̀.
Ó yé mi.
Nígbà tí ọ̀rọ̀ ìjẹkújẹ náà ti wọ̀ ọ́, kò sápọ̀nlé mọ́. Ó ti yé, àpọ́nlé sì gbọ́dọ̀ wà. Àwọn èèyàn yìí tí wọ́n lọ jẹ, ó níbi tán ti jáde, ó lọ́mọ ìlú tán jẹ́. Tí a bá ti ń rírù nǹkan bẹ́ẹ̀, tẹnu lọ́balọ́ba bá kò, wọ́n ó pe ìjọ lọ́balọ́ba sì wà. I know that there are some associations in states.
For traditional rulers.
Fún traditional rulers. Àwa náà ní traditional rulers meeting tá à ń ṣe nìbàdàn tiwa náà. So tí ẹ̀ bá wáyé, wọ́n á pè wá sáàárín pé tá à ń gbádé fún ẹ, because ọmọ tó bá lọ ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ lájò, tó dẹ̀ jẹ́ wípé nǹkan tó ń ṣe ò lẹ́sẹ̀ ńlẹ̀, ó ń ba ilé ìran bàbá rẹ̀ jẹ́, ó ń jẹ́ èèwọ̀ ilé wọn ni. Yorùbá lásà o, ó níṣe o, ó ní tá a fi ń dára wa mọ̀. Ṣó ti yé?
Ó yé mi.
Ẹ̀hẹ́, bó ṣe rí nìyẹn. So ìwọ tí Olódùmarè ò wá sọ pé kí irun oyè wù lórí ẹ, tó o bá fagídí pé dandan láàfin kó o jẹ́, ó ní tó máa ń wáyé sí irú wọn. Gbogbo téèyàn bá ti fi agbára mú àbí téèyàn fipá mú, kì í mú nǹkan tó dáa wá. So ilé ayé yìí, àwọn èèyàn wa gbọ́dọ̀ mọ̀ wípé ibi tó bá dé, wàá débẹ̀. Tólódùmarè bá ka ẹyẹ wípé ìwọ náà wà láwùjọ àwọn lọ́balọ́ba, kò dìgbà tó o bá fi ipá àbí ọ̀nà ẹ̀bùrú gbádé gorí ara ẹ kó tó di wípé o débẹ̀. So àwọn ọba wa náà níṣẹ́ ṣe láwọn tẹnu wọn tọrọ tí yóò tí ì sí ìjẹkújẹ ń bẹ o. Ẹ mọ̀ pé ọmọ téèyàn ò gba rìbá lọ́wọ́ ẹ̀, èèyàn ó lè bá wí, ṣùgbọ́n ọmọ téèyàn ti gba rìbá lọ́wọ́ ẹ̀, àti bá wí ò nira o, torí yóò sọ pé, "Daddy, iṣẹ́ ìgbàgbé báyìí."
Àti tó bá wí ìtẹ̀túbọ̀ pé bóyá ẹ tún retí nǹkan míì.
Èmi mo gbé yín wá sí London, ẹ lò bí ijọ́ 8 ní òǹtẹ́ẹ̀lì, ẹ̀yin àtàwọn márùn-ún tẹ́ ẹ jọ wá. Ìgbà náà ẹ rí fìlà lórí mi, ẹ sọ pé kinní o. Ṣó ti yé? Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ tó kẹnu, ṣùgbọ́n Olódùmarè á bá wa túnlẹ̀ kóòtù òjíire ṣe.
Àṣẹ, àṣẹ. Ẹ ó dẹ̀ pé nínú ọ̀rọ̀ tẹ́ sọ yìí pé gẹ́gẹ́ bí tí ọba aládé bá jókòó síbì kan, pé ọba ògbóni ò gbọ́dọ̀ dádé ńbẹ̀. Ó dẹ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ níbi ọdún púpọ̀ díẹ̀ sẹ́yìn tí láàrin Aláàfin àná àti ọba ògbóni kan, tí Aláàfin nìkan yọ fìlà lórí ẹni yẹn, ó dẹ̀ pé tẹ́ ẹ̀ ṣàlàyé ló ṣẹlẹ̀ nígbà yẹn náà fún àwọn tí wọ́n bá mọ̀. Àmọ́ ẹ wá jẹ́ kí n béèrè lọ́wọ́ yín, nínú ọ̀rọ̀ tẹ́ sọ yìí ń sẹ́ ní ọba kan lè sọ pé wá, kọba kan sọ pé kò rí bẹ́ẹ̀. Lẹ́nu mọ́jọ́ mẹ́ta yìí náà rí i pé nígbà tí wọ́n fi máa dé adé Aláàfin nílùú Ọ̀yọ́, torí ló wà lórí fọ́nrán ayélujára, a rí i pé bàbá wa ní Ilé Ifẹ̀, ó dà pé wọ́n ti fèèyàn kan jóyè. Ó ti yé yín. Ìgbà tá Aláàfin dé, Aláàfin ní rárá o, kò yẹ kó rí bẹ́ẹ̀, pé kán pa oyè yẹrẹ kan dá a padà. Èmi wá ń lérò wípé ó wá dàbí ìgbà tó yẹ pé bí ẹnu wa ṣe máa ń kò, pé ṣé kò yẹ pé inú ilé ló yẹ kán ti sọ àwọn ọ̀rọ̀ yìí tí ò yẹ kó déta fún etí àwọn ọ̀gbẹ̀rẹ̀ ẹ̀jẹ̀ ló bẹ̀ tí àti ẹ̀yẹ ká máa dá sí rárá? Ó wá dàbí pé àwọn fraction kan wá support gbá, àwọn fraction kan support àwo. Láàrin lọ́balọ́ba, báwo ló ṣe yẹ kán ṣe máa yanjú ọ̀rọ̀ sí?
Ìdí tá a fi ń sọ pé ẹnu gbọ́dọ̀ kù, ìjọ lọ́balọ́ba gbọ́dọ̀ wà bẹ́ẹ̀ dẹ̀ ni, àwọn wo ni wọ́n ní adé orí ọba? Ǹjẹ́ a ti wádìí ìtàn yẹn rí? Ǹjẹ́ a mọ̀ wípé àwọn kan wà kó tó di wípé ìjọba àwọn tó ń fi ni tó ń gba gbogbo ẹ̀kan rí, àwọn gómìnà kìíní kan dé yìí, àwọn olóṣèlú yìí dé yìí?
àwọn olóṣèlú,
Ǹjẹ́ a mọ̀ wípé kéèyàn tó dádé, kéèyàn tó ṣe ohun gbogbo, àwọn tó jẹ́ oníṣẹ̀ṣe, àwọn ni wọ́n ń ṣòwò ẹ̀, àwọn ni wọ́n ní kọ́kọ́rọ́ tó lè fa oníkálukú, tó lè pè wọ́n padà pé n tó ti ń ṣe yìí, ó ti ń ṣàṣejù, ó ti ń ṣàṣejù. Ṣe wá rí, ìtànkítàn á máa ba nǹkan jẹ́. Tí èèyàn bá ti ṣetán àti gbọ́ ìtànkítàn, téèyàn náà sì ṣetán àti gùn lórí ìtànkítàn, èèyàn ó mọ ṣìwàwù ni. Kò sáàyè téèyàn bá wà, yóò mọ ṣìwàwù ńbẹ̀ ni. Àwọn nǹkan kan ń bẹ tó jẹ́ wípé kò yẹ kó rí bẹ́ẹ̀. Táwa bá sọ wípé kò yẹ kó rí bẹ́ẹ̀, wọ́n lè ní ọgbọ́n ọmọdé tiwa la fi sọ bẹ́ẹ̀. Ọba kìíní àtọba kejì, wọ́n ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ara wọn. Àwọn sọ̀gbé wọn tó kọ̀wé yìí, wọ́n ní àti tẹ àtẹ̀jíṣẹ́ sí ilé ọba kejì náà. So ó yẹ kí nǹkan tó yẹ kí wọ́n jọ sọ lábẹ́lẹ̀ ni, ṣùgbọ́n èmi jù ẹ́, ìwọ ò jù mí, ní tí ò dáa òun ló máa ń dá sílẹ̀. So ẹ̀bẹ̀ lèmi kàn máa rọ àwọn tó jẹ́ lọ́balọ́ba wa tó jọba ìlú. Lóòótọ́ ìdálù níṣèlú, Ṣùgbọ́n àwọn nǹkan kan wà tó jẹ́ wípé kò bàjẹ́ láyé Olúgbọ́n, wọ́n ní kò bàjẹ́ láyé Àrẹ̀sà, kò gbọ́dọ̀ wá torí tí wọ́n kan sọ pé àwọn fẹ́ bàjẹ́. Ìfẹ́ ti sọnù tipẹ́ o, ṣùgbọ́n Aláàfin àná wá rí. Ìfẹ́ ti sọnù tipẹ́ o, Ọ̀ọ̀ni tèní wá rí. Nígbà wọn ti lè wá rí yẹ, ẹ jẹ́ á gbàgbé ọ̀rọ̀ àná. Ẹ̀ ń bá wù tó fẹ́ jókòó orí àga yẹ, ó yẹ kóun náà gùn lórí ìntàsíwájú ẹ̀ tó ṣe ni. Èmi kì í ṣe ọ̀tá ẹ̀yà kankan o. Omi Ọ̀yọ́ ni mo mu dáadáa nílùú Ìbàdàn mi, ó ti yé. Ṣùgbọ́n bó ṣe yẹ kó wà létò nìyẹn. Wọ́n ní ọmọ kì í bá kinní kan kó sọ pé òun ò bá nǹkan kan. Ìyẹn téèyàn bá bá yẹ, ìyẹn tá a bá bá là ń ṣe. Kí là ń pè níṣẹ̀ṣe yìí náà? Ìyẹn tá a bá là ń ṣe. Nígbà tí lágbájá ò ti pè lódì mọ́, ẹ kò ń sòdì mọ́ nìyẹn. Wọ́n ti sọ pé ọ̀rẹ́ wa ni wọ́n ti jọ ń ṣe papọ̀. Nígbà èmi náà dé, ṣé bí mo gbọ́dọ̀ máa bá àwọn ṣe ni? So ẹni tó bá ìwọ̀n ọba tó bá ń padà ń dá ọ̀rọ̀ padà síbi ọ̀tẹ̀, tó ń dá ọ̀rọ̀ padà síbi ogun, tó ń dá ọ̀rọ̀ padà síbi mọ̀dàrú àbí kó bàjẹ́, ká wò dáadáa bóyá kábínẹ̀tì tó ń lò, bóyá wọn lè sọ̀rọ̀ ẹ̀, ká pè sákìyèsí, ká bá sọ̀rọ̀, ká pè àwọn oníṣẹ̀ṣe tó bá wà ń lu wọn. Ẹ̀yin ni Ọ̀dádé, bàbá Múgbà, bàbá Ṣàngó, ẹ̀yin lẹ dádé o. Ẹ bàbá Ọbàtálá, ẹ̀yin lẹ dádé Ifẹ̀ o. Ẹ̀yin lẹ mójútó òòṣà o. Ẹ pè ọba yín, ẹ bá sọ̀rọ̀. So bó ṣe rí nìyẹn. Kò wá sí ẹni tí ipò ọlá kì í gùn o. Orí burúkú ń gun ọmọ ẹlòmíì. Ṣùgbọ́n gbogbo àyè tá a bá wà, téèyàn ò bá ti lè pera ẹ̀ padà, kó pera ẹ̀, tí ò bá ti ní ìjánu kankan mọ́ pé mo lè ṣe tó wù mí, onítọ̀hún fẹ́ ṣubú ni. K'Olódùmarè má jẹ́ a ṣubú, má jẹ́ a bọ́ sọ́wọ́ ayé. So ọ̀rọ̀ tí àwọn tó jẹ́ àwọn bàbá wa méjèèjì tí ó dàbí pé a mẹ́nubà yẹ, àárín ara wọn ló yẹ kán ti tó, kì í ṣe tó yẹ kí a máa dá sí nínú orí afẹ́fẹ́, torí pé ilẹ̀ Yorùbá àgbọ́dọ̀dọ̀ tá ara wa ìkan ṣoṣo ní Yorùbá. Ìṣe ni ká wá ìfẹ́ rí, ìfẹ́ ni kókó, kí gbogbo wọn jọ wà ní sáàkù kan. Ìtàn bá bá lẹ́nu Táyé nìkan bá lẹ́nu Kẹ́hìndé, ó sì gbọ́dọ̀ wà nìyẹn.
Mo fẹ́ kẹ́ là wá lọ́ọ̀yẹ̀ nǹkan kan. Lẹ́nu mọ́jọ́ mẹ́ta yìí lórílẹ̀‐èdè yìí, a rí i pé jíjínigbé kò yọ àwọn ọba wa lẹ̀ o. Lẹ́nu mọ́jọ́ mẹ́ta yìí, a ti kàròyìn ọba tán ti jí gbé. Kódà ọba kan wà nílùú Kwara àti ìrò bóyá wọ́n ti fi wọ́n lẹ̀. A rí ọba tí wọ́n jí gbé tí wọ́n lọ pa wọ́n. A rí ọba tí àwọn ọmọ ìlú wọn ló gbé wọn, àwọn boys ló gbé wọn, wọ́n sì lù wọ́n bí ìlú bàrà. Wọ́n lù wọ́n dáadáa, wọ́n bọ́ agbádá lọ́rùn ọba, wọ́n bọ́ tókè, wọ́n bọ́ tilẹ̀. Àwa táwa jọmọ ilẹ̀ káàrọ̀ òjìrì, àwa wò pé nòó, níbi tí agbára bá wà, tá a bá ń sọ pé agbára ìṣẹ̀ṣe wà, ṣé ó yẹ kẹtì ẹ̀ lè súnmọ́ bí tọ́ba wà débi tẹ máa ní ẹ wá kọ́ bá ń papá mọ́ra tilẹ̀kẹ̀ tilẹ̀kẹ̀ àti tọ̀pá àṣẹ àti ìrùkẹ̀rẹ̀, ẹ wá jí ọba gbé?
Olóòtú.
Sáà.
Ilẹ̀ mọ́ àtọ̀nà tì í, ṣùgbọ́n ilẹ̀ tó mọ́ tá à ló mọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ nǹkan la fi ń bàjẹ́. Irú ẹ̀ ní tá a mẹ́nu bà lẹ́ẹ̀kan wípé ọba mi oró rẹ̀ ò pé, ọba mi ò ń ṣe létùtù, ọba mi ìtọ́ba ògbóní bá sọ fún un pé ìjọba yìí ni ó lò, kò nídìí ọjọ́ yẹn tí ó fi kúrò lórí ayé, torí wípé o ò lè dépò ọba ògbóní kó o má ti ṣètùtù ẹ kó pé. Ó láwọn ibi tó o máa gbà kọjá tí oró ẹ á ti pé tí wàá fi pé. Ọba kì í ṣe àfẹnujẹ́. Ọba kì í ṣe pé mo kàn ń tà ń sọ àti sọ nínú ọ̀rọ̀ wa lẹ́ẹ̀kan pé o wà nínú ìpèbí níbi tán ti ń kọ́ ẹ ní àṣà àti ìṣe àti ẹ̀sìn Àti àwọn ìtàn tó yẹ kó o mọ̀ àti sọ̀rọ̀ sí láwùjọ àti gbogbo ẹ̀.
ìlànà àti tọ̀nà.
Àràbàlú gẹ́gẹ́ bí babaláwo á wá, á fún ẹ ní àdó agbára tiẹ̀. Oníṣègùn á wá, á dá tiẹ̀ jọ. Ẹlẹ́yẹ ìlú á wá, alágbára ló, gbogbo àwọn bẹ́ẹ̀ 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 ni wọ́n ó láǹfààní àti àwọn tó jẹ́ awo, wọ́n á péjọ, wọ́n á dá nǹkan jọ fún ẹ. Ṣẹ́ni tán bá dá nǹkan tó dáa jọ fún tó pé, ṣébọn lè ràn? Ṣẹ́ni tán bá dá nǹkan jọ fún tó pé, ṣán lè jí gbé? Tí ó bá ń ṣẹlẹ̀ ńwájú, kò ní débẹ̀. Tí ó bá kù dẹ̀dẹ̀ kó débẹ̀ yìí náà, nǹkan yà á kú. Ọkùnrin tó pé tó rí sàdá, òun náà ń pè lọ́ba.
Ẹni tí gbogbo wa dá nǹkan jọ fún. Ṣùgbọ́n nígbà tó bá míì ní òun ò tiẹ̀ lè lo òfúnpá àbí òun ò tiẹ̀ lo òbàtẹ́ àwọn bàbá òun.
Bóun tiẹ̀ lè sìn gbẹ́rẹ́.
Pé òun ò tiẹ̀ lè sí gbẹ́rẹ́ nígbà tó yẹ pé ṣọ́ọ̀ṣì òun lọ ń tòun. Tó bá jí gbé, kò sí èèwọ̀ ńbẹ̀ o, kò sí èèwọ̀ níbẹ̀. Tó ti yé àwọn ìlú ni kí wọ́n tó fi ìyàn jẹ kán wò dáadáa pé ṣé léyìí kì í ṣe. Ẹ wo, wọ́n tún ti bẹ̀rẹ̀ sí ní dánu báyìí. Àwùjalẹ̀ fẹ́ jẹ́, èmi ni wọ́n jẹ́, ìwọ ni wọ́n jẹ́. Kí ni ibẹ̀ yẹn mo tún ti ń wò láìpẹ́ yìí pé wọ́n tún ti ń ṣe oríṣiríṣi. Ẹ tí ń bá jẹ́ tán, wọ́n mọ̀ gbé irọ́ ní irọ́ ni. Ṣé búra tó tó sẹ́yìn Òṣùgbó tẹ́ tún fẹ́ fi wọ́n jẹ yìí, ṣé ẹ fẹ́ ṣèbúra tó tó fún un? Sẹ́yìn Ògbóni tẹ́ fẹ́ ṣètùtù tán, ǹjẹ́ ẹ mọ̀ pé tẹ́ bá ti ṣètùtù tán, tí gómìnà bá ti fún un níwèé àṣẹ, ó ti dọ̀gá yín. Ẹ wá ní fi nǹkan kan bíi okùn tá a fi ń fani padà pé wá, tó o bá dalẹ̀ kínní, ó kú dànù ni o. Ìbẹ̀rù náà gbọ́dọ̀ wà o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan kan ti wà tó ti sọnù. Nígbà tí wọ́n bá ń sọ wípé wọ́n fẹ́ ṣètùtù ọba, àwọn kan ló gbọ́dọ̀ wọlé, àwọn kan ò gbọ́dọ̀ wọlé, tí ò sì rí bẹ́ẹ̀, tó jẹ́ àwọn tó jẹ́ ògbóni, àwọn tó jẹ́ nǹkan tí ò dẹ̀ yẹ kó wáyé. Ọba tí ò bá ti pé lọ́ba, ọba tí ò bá ti pé lọ́kùnrin, tọ́ba ti mú un kan jí gbé o, kó òun àtẹ̀bí ẹ̀ o. Ṣó ti yé? Ṣùgbọ́n ọba tó jẹ́ ọba, ọba ń bẹ ńlẹ̀ Yorùbá, ọba tán lè wojú ẹ̀ ń bẹ ńlẹ̀ Yorùbá, ọba tí wọn ò lè súnmọ́ ń bẹ ńlẹ̀ Yorùbá.
Di bá a ṣe ń sọ̀rọ̀ yìí.
Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, láwọn lọ́balọ́ba wa, láàrin àwọn lọ́balọ́ba wa, àwọn tó pé lọ́kùnrin ń bẹ, àwọn tó létùtù tètùtù wọn pé ń bẹ, wọ́n yàtọ̀ sọ́bọ oníṣẹ́rímọ́nì. Ọba oníṣẹ́rímọ́nì náà kàn lè mú kán kì í papá mọ́ra kán dẹ̀ jí gbé. Ṣùgbọ́n ọba tó pé, bàbá
Tójú ẹ bá gbogbo òṣàdé, tójú ẹ bá gbogbo ètùtù dé.
ó tiẹ̀ kí Ọba ní tó bá fi lè mú ibi tí àwọn bàbá wa wọ́n sọ bí òwe pé ibi tí kinní kan bá ti wọlẹ̀, wọ́n ní pé koríko ibẹ̀ gan á mọ̀ pé nǹkan ibi tí ó bá ṣẹlẹ̀. Ó dùn mí fún ọ̀gá wa kan lọ́dún kan. Wọ́n ní bó o ṣe lágbára tó láyé, wọ́n wá yìnbọn fún ẹ ló wá kú. Ẹ kí ni tẹ́ yẹ kéèyàn dùn tó ju ẹ̀mí lọ? Gbogbo ohun tó o bá ní láyé yìí tó yẹ kó o fi dùn ẹ̀mí ni. Ẹni tó ń lọ sípò ọba, ẹ sọ fún un gbogbo ohun tó ń jẹ́ àṣà àti ìṣẹ̀ṣe rẹ̀ tí ò ní jẹ́ kán tọ́jú. Ọba míì wà ókè, ọba mi ò lè jí láàárọ̀, ṣé bá ṣe là á pè lọ́ba tinú ni. Tọ́ba bá sọ wípé kílẹ̀ tó mọ́ pẹ̀lú tó ṣe yìí ó, ilẹ̀ tó mọ́ mọ́ yìí lọ́la ò ní bá wa ṣe, kò ní ṣe. Àṣẹ ni, wọn kì í wu wọn kì í ọba kì í ṣe
Ìyẹn ní ọba kì í dábàá, àṣẹ lọ́ba ń pa.
àṣẹ Lọ́ba pa pé n tó ń wí yìí o, bẹ́ẹ̀ ló ṣe rí, bẹ́ẹ̀ ló dẹ̀ ṣe wà.
Torí wọ́n ti dájọ́ fún wọn.
Nǹkan bẹ téèyàn bá kọ nǹkan tó dáa, nǹkan bẹ. So gbígba olè, àwọn bàbá wa látijọ́ wọ́n ní tó ń pè ní pàkó tí wọ́n fi lò gbà. Tán bá kó ọba ní àpò gìgì, àpàsílẹ̀ lẹ́mọ́ pako tiẹ̀, àpàsílẹ̀ lọ̀yà pako tiẹ̀. Tábẹ́ bá fárí fajúlẹ̀ ni gbogbo ohun tẹ́ ẹ ní níbọn ẹ dálẹ̀, ó yá, ẹ wọgbó lọ, wọ́n á dẹ̀ máa wọgbó lọ. Yorùbá, we have power.
Agbára yẹn wà.
Agbára wà ní nǹkan lẹ̀ Yorùbá, láwọn nǹkan tó dájú sàn án, ní nǹkan tó lè sọ yín tó lè fi mú Aláàfin sọ fún bàbá wa kan lọ́dún kan pé máa yàgbẹ́, tó dẹ̀ ń yàgbẹ́. Bẹ́ẹ̀ ni bàbá náà kọjá ayé ẹni, ó rò pé òun lè tó o bá ti máa rí ọba fín tẹ́lẹ̀, tó o tún wá rí fín gbà tèmi wà bẹ́ẹ̀, èmi o.
Mo kọ́ ọ́.
Ikú bàbá yèyé, ìgbẹ́ máa yá. Nǹkan wà tí wọn ò ní ṣẹ̀ṣẹ̀ gbé nǹkan kan jáde rárá. Bẹ́ẹ̀ ni àwọn bàbá wa ní nǹkan agbára tó jẹ́ wípé ilé ló ń gbé, ìpẹ̀bí ló wà. Tán bá wà lájò, tó gún bá lé, ọba máa jagun gbà wá ṣẹ̀. Kàkà kan kọlu ẹ̀, kan fọ̀lù mọ́ lórí, òun kan fúnra rẹ̀ á bá nǹkan ṣẹ̀ṣẹ̀ ẹ̀ sọ̀rọ̀ pé ẹ dìde o. Balógun bá ṣe ń síwájú, èmi gan-an mò ń tẹ̀lé. Ta lé ó jẹ Olúbàdàn lẹ́ẹ̀bàdàn tí kì í ṣe jagunjagun? Ìdí nìyẹn tó fi jẹ́ wípé ẹ à ní lè ogun ò ní lè kó láéláé kókó orírun ibi táwa ti jáde. So ọba gbọ́dọ̀ pé lọ́ba. Nǹkan pè lọ́ba, inú ilé ló ń gbé, kì í ṣe sẹrímónì. Gbogbo adé náà kọ́ ládé. Nǹkan kì í síbẹ̀ yẹn, ibẹ̀ kọ́ là ń lọ.
Gbogbo adé kọ́ ládé.
Gbogbo ẹ̀ náà kọ́. So ṣùgbọ́n tó bá ti dàsìkò ìṣẹ̀ṣe, ìṣẹ̀ṣe ni. Ní ìgbà tí bàbá wa bá dé adé àrè, adé Oòduà sí, tó bá sọ pé igi kó wú, igi máa wú. Àwọn bàbá wa kan ò ní nǹkan míì tán bá sọ fún pé ilẹ̀kùn yìí là sí méjì, yóò sì là sí méjì. So ọba gbọ́dọ̀ pé dé stage yẹn. So bó ṣe rí nìyẹn pé bí mo ṣe sọ yìí o, ibi tí mo bá ẹ sọ̀rọ̀ mọ́, ibẹ̀ ni kò dúró sí tí màá fi lọ, tí màá fi dé.
So tí ò bá ti sí wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ lọ́wọ́ ọba, kì í sọba, kò pé.
Tí kò bá ti sí wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀.
Ẹ lọ́wọ́ ọba rẹ̀ kò pé. Báwọn oníkíní yẹ kí náà pè wọ́n kidnapping àbí kíní wọ́n bá mú.
Wọ́n palẹ̀ mọ́.
Kọ́ ṣe kíni, ó kù ẹlẹ́dàá ẹ̀.
Ẹ wá jẹ́ kí n béèrè kankan náà.
Ẹ̀ ń bá ti sọ̀ṣẹ̀ ṣe nù, ó ti sọ lẹ́nu nìyẹn.
Ọlọ́run tó bá dẹ̀ san lẹ́nu.
Ó ti sọ àpò ìyà kọ́, Bó ṣe rí nìyẹn.
gẹ́gẹ́ bí ẹ̀yin àgbàlagbà ṣe sọ. Ẹ wá jẹ́ kí n wo ọ̀rọ̀ lórí, ẹ jẹ́ ká wo ọ̀rọ̀ lórí ìṣẹ̀ṣe tá à ń sọ yìí náà àti àwọn ìlànà ẹ̀. Àwọn èèyàn kan lérò wípé agbára ń bẹ, àmọ́ àṣìlò ẹ̀ ló wà. Àwọn èèyàn kan lérò wípé kí ni kò ságbára jàre, òun ló dífá fún ẹnu ọjọ́ mẹ́ta ìtàrí pé àwọn ọmọ wa ń padà sílé, pípààyàn fún oògùn owó ó wá dàbí pé ó ń gbèrú. Ṣé pípààyàn lóògùn owó ni, àbí wọ́n fẹ́ kọwọ́ ẹbọ ṣọlọ̀ kí wọ́n gan lè jókòó jẹ́? Ṣẹ́jẹ̀ ló ń gbowó wà ní.
Olóòtú, ọ̀pọ̀lọpọ̀ mo ti sọ̀rọ̀ mi kan lẹ́ẹ̀kan náà, màá tún padà sí pé ìmọ̀ ló sọnù. Gbogbo ohun téèyàn bá ti fẹ́ ṣe láyé yìí, tí ò bá ti nímọ̀ lórí ẹ̀, àbùkù ni ó padà gbẹ̀yìn ẹ̀. Ìyẹn ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tá à ń pè ní baba aláriwo, tá à ń pè ní baba aláwo lénìí, gbogbo wọn kọ́ ni baba aláwo. Ọ̀pọ̀lọpọ̀ tó ń kó lẹ̀kẹ̀ sọ́rùn tá à ń pè ní ifá ifá, gbogbo wọn kọ́ ni baba aláwo. Onímímọ̀, ẹlẹ́kọ̀ọ́, ẹni tí ó kó ọ̀pọ̀lọpọ̀ nǹkan sí ọpọlọ orí ẹ̀ láì ní wòwe láti lò ó bí Ọ̀rúnmìlà ṣe é ṣe là á pè ní babaláwo. A real babaláwo is a professor. I can prove it anywhere. So bí ó ṣe rí nìyẹn. Ẹ wá wo nǹkan iye ìmọ̀ téèyàn á mọ̀ kó tó lè pera ẹ̀ ní professor. Bó ṣe rí nìyẹn. Ṣe wá rí lẹ́ni, Ifá sọ wípé babaláwo ní ṣe bí ojo bí ojo, oníṣègùn ní ṣe bí àgbọ̀dọ̀ràn bí àgbọ̀dọ̀ràn, àgbọ̀dọ̀ràn ṣègùn ní kógun jàlú. Babaláwo ni wọ́n gbọ́ ni wọ́n sọ fúnra wọn. Ìntí Ifá jẹ́ kó yé wa ń bẹ̀ ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan wà tó jẹ́ wípé kákàn mú ewé àtegbò yẹn, wọn ò nímọ̀ nínú nǹkan tó yẹ kán mọ̀, wọn ò ní ṣèwádìí, wọn ò ní wádìí ẹ̀, ṣùgbọ́n wọ́n fẹ́ ṣe ìwòsàn, wọ́n dẹ̀ fẹ́ perform miracle tí ò dẹ̀ lè work. Nǹkan tí Nollywood dá sílẹ̀ fún wa ló pọ̀ jù.
Torí mò ń bọ̀ nbẹ̀ yẹn náà.
Bẹ́ẹ̀ ni. So kò sí tó ń jẹ́ oògùn owó. Gbangba ta ni mo ti ń sọ yìí. Gbogbo ẹni tó bá ti lè sọ fún ẹ pé oògùn owó kan wà, kínní kan wà tí ó gbé owó wá fún ẹ, àbí ó ṣí pósí kan ó bá ń bẹ̀, àbí ó ṣí kínní kan ó bá ń dájọ́ síbẹ̀ ló mọ kó owó ń bẹ̀, irọ́ ni gbogbo ẹ̀ pọ́nbélé. Kò sí tó ń jẹ́ oògùn owó. Kí ni àwọn bàbá wa pè ní oògùn owó? Oògùn owó jẹ́ àpèjọpọ̀ oògùn tó o lè lò láti jẹ́ kí iṣẹ́ rẹ rú gọ́gọ́ sí i, rírí ṣe rẹ kó tẹ̀síwájú.
Ó gbèrú sí i.
Lára ẹ̀ la ní àwúre, lára ẹ̀ ni wọ́n rí oṣólẹ̀, lára ẹ̀ náà ní ègbè, ègbè Ifá, Lára ẹ̀ náà rí aṣínà, lára ẹ̀ náà rí ẹ̀yọ́nú.
Ìgbéfá.
Gbogbo ohun tó o bá ti lè lò tó lè yí ìgbésí rírí ṣe rẹ kúrò ní level 1 tó wà di level 3, oògùn owó ni, oògùn rírí ṣe ni. Ṣùgbọ́n nígbà tí àwọn onímùmáwòrán, actor ara wa náà ni o, tọ́ra wa náà ti ṣe dáadáa dáadáa bẹ́ẹ̀ o, tá a sì pé kí ni o, ṣùgbọ́n àráyè mọ́ o, ṣó ti yé?
Ó yé mi.
Ṣùgbọ́n àwa ò ní bá wọn ṣe ìyìn tí yóò tàbùkù bá ìṣẹ̀ṣe.
Ṣe.
Ṣó ti yé? So a dẹ̀ tún ń fi irú àsìkò yìí náà láti fi rọ àwọn èèyàn wa yẹ wípé n tí ò sínú ìṣẹ̀ṣe, ẹ má gbé wá sínú ìṣẹ̀ṣe, ẹ má fi hàn sínú ìṣẹ̀ṣe. Kò sí ọ̀pọ̀lọpọ̀ imagination yẹn, òun ni ó ń pa àwọn èèyàn wa kú tó fi ń bọ́ sọ́wọ́ oníjìbìtì. Nígbà tó bá rí wípé ẹnìkan ṣoògùn owó sínú ilé nínú fíìmù, ó wá lọ ń kówó níbẹ̀.
Ó wá ń ṣí wardrobe.
Wá sí wardrobe, So ìyá wá fún wọn ní ìgbàgbọ́ wípé irú ẹ̀ wà, wọ́n á wá bẹ̀rẹ̀ sí ní tójú bọ́lé káàkiri títí tí wọ́n fi bọ́ sí ọwọ́ àwọn aláìnímọ̀, aláìlẹ́kọ̀ọ́ èèyàn.
ó ń dàgbà.
Ẹni tó bá lẹ́kọ̀ọ́ oògùn ilẹ̀ Yorùbá, ẹyẹ gún, ẹyẹ àkàlà, ẹyẹ àti òro, ẹyẹ kowé, ẹyẹ kannákánná, ejò, níbo la tí ìlò gbogbo àwọn yẹn dé?
Dé.
Níbo la bàbá wa tí ìlò ewé? Ewé tó wà lórílẹ̀ èpè yìí kì í ṣe kékeré. Àwọn bàbá wa dẹ̀ gbọ́n, wọ́n ṣe research débi wípé tán bá mú méjì, tán bá fi kanra wọn, á ṣiṣẹ́ fún nǹkan kan.
Tán bá mú mẹ́ta, tán bá fi papọ̀, á di nǹkan kan. Àwọn nǹkan yìí, ṣé ẹni tó jẹ́ wípé ńgbà tí ò tí ì kú gan, tí ò tí ì kú gan, bọ́n bá ránṣẹ́ kò ní lọ. Kí lẹ wá ń pa gan pé kó fẹ́ lọ gbowó wá fún yín fún? Kò sí tó ń jẹ́ pé ẹ bá pa ọ̀kọ̀ṣẹ́ léèyàn ń gbà yí ẹ̀, òun gan lè má rí ṣe ń gbà yí ẹ̀. Kí lẹ gun?
Ẹ wá lẹ pa ẹ̀ fi ránṣẹ́.
Ọkàn dá ẹ̀mí ẹlẹ́mìí. Ọ̀rúnmìlà dẹ̀ fi wọ́n gégùn. Ifá ní èèwọ̀ ni. Ìdí nìyẹn tẹ́ ẹ̀ fi lè rí bàbá aláwo tó jẹ́ ẹlẹ́kọ̀ọ́, tó jó ní mímọ̀, kó dán irú ẹ̀ wò láíláí nínú odù Ifá ìrẹtẹ̀ méjì. Ṣùgbọ́n àìní gba àsìkò ní. Ifá pé igbódigbó náà ọ̀dàn lọ̀dàn òrùn sànsán yòókù ń ta lábẹ́. Adé Ọ̀rúnmìlà bàbá ń lé sírí tán ọ̀gá là á kiri. Igbó nígbó náà ọ̀dàn lọ̀dàn òrùn sànsán yòókù ń ta lábẹ́. Adífá fún poróyè ìjọ tó mójú ẹkún sùn àrùn ire ọmọ. Nígbà tó gbẹ́bọdé gbóná bọ̀ Ọ̀rúnmìlà nú ọ̀fìn, àṣírí kan ṣẹlẹ̀ láàrin wọn náà fi bí ọmọ kan. Ọ̀rúnmìlà wá ṣàwọ́ délùú kan. Nígbà tó délùú yẹ, ńṣe ló bá olùwọ̀. Kí lẹ̀ ń ṣe ń bì? Wọ́n ní olùwọ̀ ni òun làwọn fẹ́ lò, ẹ fẹ́ lo olùwọ̀. Ó dà, kò sábúrú, bá jẹ́ bẹ́ẹ̀ yìí ṣe ń ṣe tiyín nìyẹn. Ó mọ̀ pé ẹni tó bá fẹ́ kọ́yàn lẹ́sìn, àwọn fẹ́ kọ́yàn níṣẹ́, o ò lè mú wọn gìrì. Ẹ̀wò ìgbà táwọn Kìrìsìtẹ́nì fẹ́ gba ẹ̀sìn lọ́wọ́ wa, àwọn ọmọ wa náà bẹ̀rẹ̀ sí ní, ọmọ tó ti lọ sí iléèwé tó ti kọ́ "Good morning Jesus, good morning Lord, I know you come from heaven above."
Díẹ̀ díẹ̀.
Tó bá délé, tí daddy ẹ̀ bá ní lọ bepo sórí èṣù yẹn, á ní, "This is not Jesus, this is not God." Á ti bẹ̀rẹ̀ sí ní tako nǹkan tí àwọn bàbá ẹ̀ ń ṣe.
wọ́n ń ṣe lé wọn.
So wọ́n ń fi ìrísí yẹn. Nígbà tó bá máa fi jáde ìwé gíga, á yarí mọ́ bàbá lọ́wọ́ pé ẹ wá o, èmi ń lọ ṣọ́ọ̀ṣì o. So bó ṣe rí nìyẹn. Bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe fi ń gba tọ̀dọ̀ tiwa náà dẹ̀dẹ̀. Ọ̀rúnmìlà náà ó máa dèlú míì, á wá dákẹ́ fún wọn, á wò wọ́n. Ní tó ṣẹlẹ̀ láyàjọ́ ọjọ́ náà, bá mọ́ ọmọ yẹn fẹ́, ọmọ yẹn wá ń sùn yẹ̀rẹ̀, ọmọ yẹn wá àsí ọmọ bíbí inú Ọ̀rúnmìlà ni ọmọ òun. Ah, Ọ̀rúnmìlà ní ìtàn tọmọ yìí sọ yìí, ìtàn òun ni látẹ̀ní ìlọ sábọ́sọ orébóore ànàmú tọ̀gà ìtọ́ ìbalẹ̀ ó padà ẹnu mọ́. Ẹ̀yàn babaláwo oníṣègùn ayékun ò gbọ́dọ̀ pa àyàn ṣe nǹkan kan, ó ti wà nú ègún. So ṣùgbọ́n tí ò bá nímọ̀, ibi táwọn èèyàn wá ti ń wá nǹkan tí ò sí, òun ni wọ́n fi lọ ń bọ́ sọ́wọ́ àwọn oníjìbìtì tí wọ́n máa ṣe irú nǹkan báyẹn fún wọn. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ ìjọba náà wípé wọ́n bá ṣe ń hùwà bàjẹ́, wọ́n mú wọn ní síkún, kán máa lọ sinmi lọ́hùn. Bó ṣe rí nìyẹn.
Tọ́wọ́n bá ti fẹ́ tẹ́ bàbá ti sú wọn ní àárín àwọn àti àárín wọ́n máa lọ.
láàrin àwọn èèyàn, freedom yẹn wọn fẹ́ Kán lọ máa sinmi lọ́hùn, kò sábúrú ń bẹ̀.
Tọ́, ẹ ṣeun gan ni, àgbà yín àtúbọ̀ dálẹ̀ fún wa. Tí n bá ní kí n béèrè lọ́wọ́ yín, ṣé ẹ lè fún wa ní oúnjẹ 10 tí à ń jẹ tó jẹ́ oúnjẹ àwa bíbí ilẹ̀ Yorùbá?
Ah, wọ́n gbìyànjú bí ò bá tiẹ̀ tó 10. Ebi ọkà làwa jẹ ní ọ̀dọ̀ tiwa ní Ìbàdàn.
Nìbàdàn, àyìn àmàlà.
Yóò jẹ́ àmàlà. Mo sì mọ̀ pé àwọn Ìjẹ̀bú náà máa jẹ kọ́kọ́rẹ́.
Ìkọ́kọrẹ́ ṣe méjì.
Ẹ̀hẹ́. Ṣùgbọ́n mo mọ̀ pé iyán ni oúnjẹ wọn lẹ́kìtì.
Lẹ́kìtì, ó di mẹ́ta.
Oǹdó náà ń jẹyán o.
Ó di mẹ́rin.
Oǹdó náà ń jẹyán o. Bàbá tún wò síwájú bẹ́ẹ̀, àárí àwọn ìlú kan tó jẹ́ wípé Ọ̀ṣun, àwọn máa ń jẹ kinní kan náà, mọ́kí làwa gbọ́njúmọ̀ nígbà yẹn, ṣùgbọ́n mi ò mọ tó ń pè ń sìn.
Ó dà, ẹ jẹ́ fún èdè márùn-ún.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Àwọn Ọ̀ṣun náà mọ̀ ẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́kẹ̀. Ó dà, ẹ fọbẹ̀ kún.
Ọbẹ̀, ọbẹ̀ gbẹ̀gìrì àtewédú ní orò tiwa nílùú Ìbàdàn o.
Ó dà, ó ṣe mẹ́fà.
Ṣùgbọ́n àwọn ẹ̀fọ́ tó dáa, èmi àti ẹ̀ máa fẹ́ràn ẹ̀fọ́ eléwúro tán ṣe wúro sí tó dáa.
Ó ṣe méje.
Bẹ́ẹ̀ ni, àyà máa tún ara ṣe. Bẹ́ẹ̀ ni, gúre tó lómi, ìyẹn náà máa ṣiṣẹ́ lágọ̀ọ́ ara ilẹ̀ Kóòtù òjíire.
Ìyẹn tó ṣiṣẹ́ fẹ́ jẹ.
Bẹ́ẹ̀ náà ni, Ìran tiwa kọ́ ni ọ̀gbọ̀lọ̀, ṣùgbọ́n ilá orò lè wa ní àwọn ibì kan, bó tiẹ̀ jẹ́ wípé àwa oníṣẹ̀ṣe a máa yẹra fún díẹ̀díẹ̀.
Ó ṣe mẹ́jọ.
Ó ṣe ní ìgbà tá a délé àwọn ẹ̀kọ́ gíga, a mọ̀ wípé ó ní ìwúlò tiẹ̀ náà.
Ilá ní iron.
Bó ṣe rí nìyẹn. Ó dà pé ọbẹ̀ yẹn náà ẹ jẹ́ ń dá dúró báyẹn.
Bàbá wa tí a gbà lálejò lénìí, àwọn náà ni wọ́n jẹ́ Mọ́gàjí Ọláògùn Adégbóyèga Ìfàtúndé, tí wọ́n jẹ́ ọba Ògbóni Alájẹ gbogbo àgbáyé, ìyẹn worldwide. Ẹ kú kalẹ̀ sà. Tó ìbéèrè tí mo wá fẹ́ béèrè ń sìn ni pé ní ọ̀dọ̀ àwa ọmọlẹ̀ káàárọ̀ òjìrè ń sìn, kò ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀, àmọ́ lẹ́nu mọ́jọ́ mẹ́ta yìí ó ti ń ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bí mo ṣe sọ pé wọ́n ń jí ọba wa gbé, wọ́n wọlé ìjọsìn, wọ́n ń kó àwọn èèyàn, wọ́n ń ṣe oríṣiríṣi káàkiri. Lérò ìgbà ọmọdé tèmi tí mo sọ màá sọ, mo ní ṣé kò sí ìjọ àwọn aláwo, bóyá ẹgbẹ́ àwọn babaláwo, ẹgbẹ́ oṣó, ẹgbẹ́ àjẹ́, ẹgbẹ́ adáhunṣe, tí ẹgbẹ́ ògbóni, tí wọ́n lè parapọ̀?
Kí wọ́n bá atẹ́gùn sọ̀rọ̀, kí wọ́n ṣe báwọn bàbá wa ṣe ń ṣe, tí nǹkan á fi yí padà, tó jẹ́ pé at least àwa South West yìí báyìí, wọ́n ó dáàbò bò wá? Kí ló ń ṣẹlẹ̀?
Ó dà, o fẹ́ ta oògùn fún yàn, ẹni tó o fẹ́ ta oògùn fún kò nígbàgbọ́ nínú oògùn tó fẹ́ tà fún. Bó o bá ta oògùn yẹn fún, kò ní ṣiṣẹ́. Ẹ gbọ́, èyí yìí dá sórí àwọn ìjọba wa. Nǹkan bẹ́ẹ̀lẹ̀ Yorùbá, àwọn irúnmọlẹ̀ tá a pè tí ó dìde ń bẹ̀. Bí èèyàn bá jí ni ní nǹkan gbé, wọ́n bá pèsè Ṣàngó níbi tí Ṣàngó ti ń jẹ́, yóò pa gbogbo ẹni bá ayélujára ilẹ̀ Yorùbá ní bẹ́ẹ̀. Àìmọye àwọn irúnmọlẹ̀ wa bẹ́ẹ̀ tó yẹ pé ìyà ò lè jẹ́. Ògún tẹ̀ ń wò yìí, bọ́ bá pè é ní ìrè níbi tó yẹ kán ti pè é, ṣé bí gbogbo àwọn tó ń fìbọn dẹ́rù bara wọn ìṣe bí nǹkan náà ń gbé dání, gbogbo wọn ní ọ̀nà àti gbilẹ̀ àti ṣẹ́gun orú nǹkan yẹn wà lọ́wọ́ àwọn tá a dárúkọ yìí lóòótọ́. Ṣùgbọ́n ta ló fẹ́ tì wọ́n lẹ́yìn? Ta ló fẹ́ fún wọn láàyè? Ta ló fẹ́ sọ pé ẹ dìde o? Ẹ gbọ́, ṣé àwọn lọ́balọ́ba wa ni wọ́n pẹnu pọ̀ láti sọ wípé ẹ̀yin tẹ́ ẹ jó níṣẹ̀ṣe wa, a fẹ́ tiẹ̀ bá yín ní ìtàkùrọ̀sọ, báwo lẹ ṣe fẹ́ ṣe é láti lè ṣe kí ni, láti lè jẹ́ kí nǹkan yìí, in táwọn oníṣẹ̀ṣe lè ṣe ń bẹ̀, in táwọn ògbóni lè ṣe ń bẹ, in táwọn olóòṣà lè ṣe ń bẹ, in táwọn onífá lè ṣe ń bẹ, àti bẹ́ẹ̀ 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 lọ. Ṣùgbọ́n nígbà tí ààrẹ wa gan tóun náà ń wò wípé àwọn ìjọba wa yìí, àwọn náà máa pe olè wájà, wọ́n á pe olóko wá mu. Kì í ṣe gbogbo wọn náà o, ṣùgbọ́n ìmíì wà nù wọn tó jẹ́ pé kò fẹ́ràn ọ̀ṣẹ̀ṣe láti bí sọ̀hún yẹ. Tó bá ní kó pọ̀ ń ṣẹ̀ṣẹ̀ dànù, kò ní mú débì kankan báyìí tí ó ti yanjú ẹ̀. So irú àwọn eléyìí tí wọ́n bá gbé nǹkan kan wá sí àárín wọn láwùjọ assembly ń sìn pé ok, ẹ jẹ́ ká decide pé ká tiẹ̀ pé gbogbo àwọn oníṣẹ̀ṣe yìí kí wọ́n bá wa tún majority tó máa náwó sókè, wọn á ní Jésù lolùwàgbàlà wa ní. Wọ́n á tẹnu àbùkù, wọ́n á tẹ̀rí, àbí kí wọ́n dákẹ́, kí wọ́n máa retí ìgbà táwọn oníṣẹ̀ṣe yìí á kó sọ́wọ́. Àbí èèyàn tó pé èèyàn wájà nígbà bá sọ pé wọ́n pe Gani ó kó wájà, ṣé ń tán ti mú lẹ́ẹ̀kan rí tó ti kọ́ bọ̀wé ní 2001 kó tó jáde, ọkọ̀ mojí ara ẹ̀, ṣé yóò wá fàgbà ara tún padà lọ rèé á sí wọn lọ́wọ́? Kó ìjọba ò sí múyàn kó tó kú òun bẹ̀ lówó ti kọ́ bọ̀ wípé nílé ayé mi ti ń kú, wọn ò ní ṣe nǹkan ìmọ̀, wọn ò ní wọ ìbàjẹ́ ìmọ̀. Kò sí agbára tá lè fún láyé tó lè kọjá òfin yẹ. Ṣó ti yé? Bẹ́ẹ̀ náà ni oníṣẹ̀ṣe náà fi sọ́ra. Gbogbo wa là ń ṣètùtù. Ẹbọ tí oníṣẹ̀ṣe ń rú ni ò jẹ́ kógun ti wọlé Nàìjíríà. Ètùtù tí wọ́n ń ṣe ní ìlú Nàìjíríà yẹn ń ṣe kékeré. Ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ wípé àwọn tí wọ́n ń pè lẹ́sìn fún wa yẹ kọ́ ló ń gbà wálẹ̀. Ọlọ́run tó ń fèdè ìlú mi pè kọ́ lọ́lọ́run ti wà. Àwọn táwa ń pè lẹ́sẹ̀kẹsẹ̀ yẹ, wọ́n sì wà láàyè yẹ. Ṣùgbọ́n ta ni wọ́n fún wa lọ́lùdé? Adúpẹ́ o, èmi náà tún dúpẹ́ o. Ṣùgbọ́n ṣé bá opportunity tó yẹ ká lò ní wípé a ní elédè wa ní òkè.
Lókè lọ́hùn-ún.
Nígbà tí wọ́n fún wa ní ilẹ̀ wa ń bí, kò ṣèlú ló ń tẹ̀ lọ́hùn pé kárí jókòó nígbà tí agbára yẹn wà ní ọwọ́ tiẹ̀.
Kárí
Ṣùgbọ́n òun náà bẹ̀rù àwọn tí ó wà ní cabinet, àwọn ará abẹ̀yẹ, kí wọ́n bá ṣe kí ni wọ́n mọ̀ wípé agbára wa nìyẹn.
Àwọn ará yẹn.
A ní gbogbo ọmọ tó bá ti sọ lẹ́nu ó sàpò àgọ́. Ní ìgbà táwa ń wá ìmọ̀, mo ṣàwọdé ìlú Ẹdẹ. Ó ní nǹkan kan tí wọ́n ń pè nílùú Ẹdẹ ní Ọ̀págun. Bàbá Ọ̀págun ìlú Ẹdẹ, nígbà tí mo lọ kọ ìtàn lórí ẹ̀, bí wọ́n bá mú dé inú ìlú, I'm talking about maybe year 2006, 2004, Ọ̀ṣun State College of Education ni mo wà nígbà yẹn, ìlà languages ni mo ń ṣe. Mo wọ sí Ẹdẹ tí mo ọ̀págun wọn yìí tó bá wà ń bí yóò mọ mí tẹ́ ẹ̀ mọ̀ gbọ́ ní ìpele kẹta, àwa gbọ́ adébẹ̀. Ìlú tí wọ́n bá tí ogun bá sọ pé òun fẹ́ jà, gbogbo àwọn ọmọ ìlú ó mọ̀ wọ́n. Tó bá yìí mú ìlú tó bá yìí ti fi gúnlẹ̀ gbà, gbogbo àwọn tó jájòjì ńbẹ̀ tó fẹ́ ṣe wọ́n sọ̀tọ̀, àwọn akúkílẹ̀ tó mọ́ ni. Kì í ṣe àwàdà. Òkú wọn máa sa òkú wọn bí ẹni sa sardine ni. So ẹ wo orú nǹkan àwọn agbára táwọn bàbá yẹn ti ṣètò sílẹ̀ tó jẹ́ wípé wọ́n lè dìde, wọ́n lè fi jagun. Ṣùgbọ́n ta ni ó sọ pé òun fẹ́ dánrú ẹ̀ wò láyé ìjọba tó máa polè wájà, tá a polóko wá mu, tí èèyàn bá dẹ̀ ti lẹ́ni lẹ́yìn?
Àti pọ̀bọ́ máa difficult o.
Ó ṣe pàtàkì. So ìmọ̀ wọn ara ẹni òun sì ní lékè ọgbọ́n. So àwọn tí ò rí wa bí nǹkan kan, Àdúrà náà ni ká máa fi ràn wọ́n lọ́wọ́, ètùtù ni ká máa fi ràn lọ́wọ́, kó ń kálukú kó máa. Ṣùgbọ́n ó dijọ́ táwọn bá ronú wípé ilẹ̀ kóòtù òjì, èmi sì mọ nǹkan tí ò ní jẹ́ kí wọ́n fẹ́ gbà bẹ́ẹ̀ fún oníṣẹ̀ṣe láti pé kí wọ́n fi gbogbo ara Ẹ ò ní wípé kò sẹ́ni tó lè fi ṣẹ̀ṣe búra lórí àga tán jókòó sí.
kẹkara bọ̀.
Tó bá jẹ́ wípé bàbá wa ó fàṣẹ lù wáyẹ pé ọlùdé yẹ o, gbogbo onílẹ̀ ọmọ wípé ọ̀kàwé náà ti wà ní inú oníṣẹ̀ṣe táwa náà ah in tó fi lè mú fún wa ní ọlùdé federal, definitely ẹ ti kà wá yẹ pé ẹ̀sìn kẹta nìyẹn.
Ẹ̀sìn kẹta nìyẹn.
Ẹ so ìbúra tẹ́ fẹ́ bù ìsà, ẹ jọ ẹ lo eégún ilé bàbá yín, yóò lóhun ò ṣe president.
Ẹ ló sọ̀pọ̀ ná.
Ògún owó ò ṣe kó jẹ, ògún ò ní gbà, Ṣàngó ò ṣe é ṣẹ́jú sí pé mo kàn fẹ́ súré jí wẹ́rẹ́ lọ ìlú èbó kí n padà dé, wọ́n dá padà.
Èṣù gan-an.
Gbọ́n nǹkan kan, èṣù láàlú.
Kò gbọ́ pa.
Gbọ́ pa. So ìdí nìyẹn tán fi ń sá fún ibi tó òtítọ́ wà. Ẹ wá wo gbogbo ìlú tí wọn ò sọ ìṣẹ̀ṣe wọn nu yẹ, ayé wọn mọ̀ dáa lọ ni o. Mo sọ pé àwọn ìlú kan wà tí wọn ò mọ Jésù. Ẹ lè dé India nísìnyí, àbí kẹ́ ẹ dé China nísìnyí, kẹ́ ẹ náà fẹ́ bọ Ọlọ́run kan, kẹ́ wá ní no no. Àwọn òfin nǹkan tó jẹ́ tiwọn yẹn lẹ̀, wọ́n gbé sórí gẹ́gẹ́gẹ́. Ẹ wo àrà tó ń dá láwùjọ àgbáyé lénìí. Ṣùgbọ́n àwa tó jẹ́ wípé amútiwáyẹ ara fi sẹ́gbẹ̀ẹ́, àwa bún tàwọn tó ṣe é fi jalè, tó ṣe é fi hùwà àbàjẹ́, tó ṣe é fi dọ́gbọ́n sí àkómọ́ra ìyẹn dà. Wọ́n mọ̀ pé kì í pààyàn bọ̀rọ̀, ṣùgbọ́n nígbà àwọn ajínigbé náà bá jí wọn gbé, wọn ó lo sáàmù, wọn ó fi yọra wọn nínú ewu. Ọlọ́run ṣeun nísìn, ẹ bàbá wa tó wà lókè tí ní kán máa yọ ọlọ́pàá kúrò lẹ́yìn kó kálukú mọ́ padà sílé ẹ̀, kán má lọ túnra dì. Ẹ̀ bí ò bá ti túnra dì, tán bá ti gbé, ó bá tiẹ̀ lọ ni. Ọmọ tó bá sọ lẹ́nu ó sápò ìyàkọ́. Mo tún dákẹ́ síbẹ̀ yẹn náà.
Tó ìbéèrè kan tí mo rí lórí ẹ̀rọ ayélujára náà nípa àwọn oníṣẹ̀ṣe, pàápàá jùlọ àwọn orúkọ ẹ ti dárúkọ ń sẹ́ ní àwọn kan wà pé kódà orúkọ tí ò yé wọn ló ń pè. Lẹ́nu mọ́jọ́ mẹ́ta yìí, ẹ jẹ́ kí n pe orúkọ ọ̀rẹ́ mi kan, Oyin ọmọ Ẹlẹ́bùbọn, ọmọ Àràbà. Ó ṣe fọ́nrán kan jáde tí mo rí tán ní, "Ah, ẹ sọ pé ẹ wà ní ṣọ́ọ̀ṣì, ẹ máa pe iná lójú iná lẹ́nu, ó ní Ṣàngó ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ lẹ̀ wà ní church, ẹ lẹ̀ ń kí Jésù, ẹ máa pe ẹ ò fa igi ìrókò ya òṣè kíní." Ó láwọn orúkọ ìyá, àwọn orúkọ ṣẹ̀ṣẹ̀ ni pé Ọlọ́run tán gbé wá, nígbà tán gbé wá, wọn ò forúkọ tí ń dì, ẹ máa pè lórúkọ wọn. Ẹ jẹ́ ká yànnà náà àárín yẹn. Àwọn Kìrìsìtẹ́nì kan, bóyá látàrí pé ilé ìṣẹ̀ṣe tán ti dàgbà, torí ọ̀rọ̀ tó sọ ni pé níta lórí Jésù rí débi tẹ́ fi mọ̀ pé ó yọ̀nà lójú, ó yọ̀nà lẹ́nu, àmọ́ àríṣàngó rí. Àwọn bàbá wa rí àìgbọ́dọ̀ rí pé ó yọ̀nà lójú lọ́ fi ń kì í bẹ́ẹ̀. Kí ni àwọn àṣìṣe díẹ̀díẹ̀ díẹ̀ tẹ̀yìn rí pé àwọn ẹlẹ́sìn tó kù máa ń ṣe nípa pé kán máa mú lúrú, kán máa dàpọ̀ mọ́ ṣàpà?
Ṣe rí, tí bá wò dáadáa, ọ̀pọ̀lọpọ̀ afẹ́ lè rí èmi bíi pé ọba ò lẹ́sìn o, àti ẹ̀rẹ́sìn kínní àti Abẹ́ wa ni wọ́n wà gbogbo wọn, torí bí mo ṣe jẹ́ mọ́gàjí yìí, àwọn ibi tí èmi náà máa ń lọ, tán bá pè mí, "Ah, mọ́gàjí elékùọ́ mọ́tọ́dìsì, wọ́n fẹ́ rí yín," màá lọ bẹ̀, á dẹ̀ kí wọ́n àkúrò ńbẹ̀, àìmọye bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
kejì àti kẹta.
Ṣùgbọ́n òótọ́ ọ̀rọ̀, bá a bá wí àkú, bá a bá dẹ̀ wí, ọ̀run ló ń lọ. Bá a bá sòótọ́ ọ̀rọ̀ yìí tán, ní tó bá dẹ̀ yá, ó yá ni, torí ẹni bá fẹ́ sòtítọ́ máa ń pinnu lọ́kàn ara ẹ̀ pé kò sí nǹkan kan míì máa fòótọ́ ni. Ìyẹn ni ó jẹ́ ká sọ wípé àtọ̀húnrìn wá ni wọ́n gbé gbogbo nǹkan ìwá fún wa ni. Àwọn bàbá wa, wọ́n ti ń ṣe ètò gbogbo nǹkan wọn, wọ́n ti dọ́lọ̀ mọ̀ kó tó di wípé àwọn ẹlẹ́sìn yìí dé. Ẹ wá wò ó, nígbà tán gbé ẹ̀sìn wá, wọn ò forin sínú ẹ̀, àwọn ìyá wa náà forin sí. Ẹ gbọ́, nígbà tí ṣẹ́rí creativity tí wọ́n ń lò, àti Kìrìsìtẹ́nì o àti mùsùlùmí lẹ́ni o, tọ̀dọ̀ tí wá ń bí òun ni wọ́n jàpọ̀ mọ́. Àwọn tó jẹ́ wípé oríkì tán fi ń kí Ṣàngó, oríkì tán fi ń kí kíní tó ló bá wọn létí dàgbà. Nígbà tí wọ́n bá dórí pẹpẹ náà, wọ́n á rántí pé àkìnkì tán, iná lójú, iná lẹ́nu. So àwọn nǹkan kan wọnú nǹkan kan tó fi ń jẹ́ ká mọ̀ wípé inú wa náà ni wọ́n ti jáde. So ti yé. So ọ̀pọ̀lọpọ̀ àlè sọ wọn ò lórúkọ tán fẹ́ fún wọn ò ní, tí ò bá ń ṣe àwa tá a tẹ́wọ́ gbà á àti bá a ṣe gbé, kò sí nǹkan kan fún nǹkan tí à ń sọ yìí. Èmi ń sẹ́nu torí pé olórí ìlú ni mí.
N ò sì ní di ọ̀tá wọn. Inú ẹ̀sìn tí mo sì ń ṣe gẹ́gẹ́ bí ògbóni, pásítọ̀ wà ń bẹ̀, àáfàá ń bẹ ń bẹ̀, gbogbo wọn la jọ ń ṣe, àjọ ń ṣèjọsìn ni. Sótìyé? So ẹnìkan ò sì ní dèta nínú wọn kó sọ páwo lòun, ṣùgbọ́n àwọn ọmọlẹ́yìn òun nìkan má dira, kán múra wọn lẹ̀. Ó ti yé, bó ṣe rí Àwọn nìkan múra wọn lẹ̀, ṣùgbọ́n àwọn tó gbọ́n ẹ tó jẹ́ àwọn aṣíwájú ẹ̀sìn yìí, gbogbo wọn náà ti padà sílé ti pẹ́.
Guard.
Ṣùgbọ́n tá a bá polongo lé fáwọn ọmọlẹ́yìn, bó o ní ìdá mẹ́wàá wọn ò ṣe pé àwọn ibi tí ewu wà nìyẹn. So ẹni tó ti fi ẹ̀sìn Kìrìsìtẹ́nì sìn, tó ti fi di olórúkọ, tó fi dolówó, ẹ lè sọ wípé ẹ fẹ́ jáṣẹ́ lé Kìrìsìtẹ́nì lórí kínú ẹ̀ dùn sí yín o. Ẹni tó sì ti fi mùsùlùmí tó ti fi di nǹkan, bó ti ẹ̀jọ́ mọ́ wa ní, ó ti ẹ lè sọ wípé ẹ fẹ́ kó inú ẹ̀ dùn sí yín. So ìdí nìyí táwa fi máa ń ṣe ní mẹ̀bẹ́mẹ̀yẹ. Ṣùgbọ́n àṣìṣe pọ̀ nínú ìlànà ẹ̀sìn wọn tí wọ́n ń ṣe nípa wípé àwọn orúkọ tí wọ́n ń fi sínú ẹ̀. Ẹ wá gbọ́, ẹ jẹ́ kí n sọ àṣírí tó wà ń bẹ̀ fún yín. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí tó ń lò nínú kinní wọn o, ẹ̀mí ọ̀dọ̀ wa ń bì ní. Bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀lọpọ̀ èyí tó ń ṣàdúrà sí táṣẹ ń gùn yẹ, àwọn tọ̀dọ̀ wa, orúkọ díẹ̀díẹ̀ tán fi kún yẹ, òun ló ń fàṣẹ sí i. Nǹkan kan ò sí nínú fọ́tò Jíù tí wọ́n ń pè ní Jésù. Bẹ́ẹ̀ ni, gbogbo nǹkan lẹ̀ mọ́ gbogbo, kò sí nǹkan kan tó ń jẹ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n èmi kì í fẹ́ kó má dàbí pé a di ọ̀tá wọn. Olódùmarè ò ní jẹ́ kí ayé rí wa mú. Ṣùgbọ́n kókó ibẹ̀ ni wípé àwọn ọmọ wa kí wọ́n padà sí inú ìlànà àwọn bàbá. Ibẹ̀ lóòótọ́ kù sí, bó ṣe rí nìyẹn.
Tó lákòótán ní pátápátá, ọba ògbóni alájẹ àgbáyé, Kí ni iṣẹ́ yín?
Bẹ́ẹ̀ni.
Kí ni ètò yín rọ̀ mọ́ ẹ̀? Torí tí máa wò pé ògbóni alájẹ, ajé, owó ni àṣẹ bẹ́ẹ̀ mi gan ṣe báyìí, mo wá owó. Seriously, ṣé tá a bá ti ń wówó káàkàn sí yín, àbí kí ni ètò ìlànà ọba ògbóni alájẹ ti gbogbo àgbáyé?
Ó dà, àdúpẹ́ olóòtú. Ọba ògbóni alájẹ àgbáyé, ṣe rí ògbóni alájẹ, ògbóni alájẹ kì í ṣe pé bóyá àròsọ àbí àgbékalẹ̀ wípé àbí nǹkan kan. Nǹkan tí Ifá sọ òun ni a fi dá ẹgbẹ́ náà sílẹ̀, tí ò sì tí ì ju bíi ọdún 4 sẹ́yìn báyìí lọ o. Ṣùgbọ́n gbogbo àgbáyé, òkìkí ẹ̀ ó ti bolẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. A ti ń wọ bí kọ́ńtì bíi 8 gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan. Nílùú yìí, a dẹ̀ ti kọ́fà gbogbo tó ń jẹ́lẹ̀ Yorùbá pátápátá lọ́wọ́lọ́wọ́ yìí. So ògbóni alájẹ, èmi gẹ́gẹ́ bí ẹnìkan, bàbá aláwo ni mí. Mo sì máa ń kọ ìwé, mo sì jẹ́ òǹṣètò alálàyé. Mo jẹ́ pé iṣẹ́ tíṣà la kọ́kọ́ fàárọ̀ ọjọ́ kọ́ tá a rò pé à ń kàwé ńgbà náà o, ṣùgbọ́n ọmọ tó bá ti jáde lẹ́ǹsì, tíṣà náà ni ó máa kọ́ pé rẹ̀ ẹ̀. Ńgbà tá a rí i pé yẹ òwúwo tó, a tún lọ ṣe BSc, a lọ kọ́ ẹ̀kọ́ nípa history. So a jẹ́ kíkọ̀wé, ká kọ́yàn lẹ́kọ̀ọ́. Bẹ́ẹ̀ ni a sì máa iṣẹ́ tí àwọn babaláwo ni wá, ká ṣètùtù fún yàn, ká táyé yàn sí, ká dáfá fún yàn, ká sọ ìrìn àjò ẹ̀, níbo ló ti ń bọ̀, níbo ló dé dúró. Bọ́rọ̀ rẹ bá gba ká tẹ̀ ẹ́ nífá, ká tẹ̀ ẹ́ nífá. Bọ́rọ̀ rẹ bá gba ká fi ẹ́ Wọ gbódù.
Ká mú ẹ wọ gbódù.
Tọ́rọ̀ ẹ bá gba ká là ẹ́ lọ́yẹ, àìmọye ọ̀pọ̀lọpọ̀ làwa máa ń là lọ́yẹ pé mọ̀ dára ẹ láàmú, ibi tó kù sí nì. So bẹ́ẹ̀ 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 ló ṣe rí. So kò sí owó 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 tí à ń pè mọ́ pé ògbóni alájẹ, ògbóni alájẹ. Ọ̀pọ̀lọpọ̀ máa ń wò pé àwọn ṣoògùn owó ní ògbóni, kò sí tó ń jẹ́ ògùn owó, èmi ò nígbàgbọ́ nínú ẹ̀. So kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀. So àwa kì í ṣoògùn owó, ṣùgbọ́n jọ́ tó o bá ti ṣàwò wa, tó o darapọ̀ mọ́ ẹgbẹ́ association ògbóni alájẹ yìí, láti wò pé níbo láyé rẹ dé dúró, níbo ló kù sí, báwo ni ó ṣe nítumọ̀ ju ibi tó ti ń bọ̀ tẹ́lẹ̀ lọ, àdójúkọ wo gan ló ń dojúkọ, báwo la ṣe lè gba ẹrù òṣì kúrò lára ẹ kí ìwọ náà kó bá ẹgbẹ́ pé, torí èmi nígbàgbọ́ wípé kò sẹ́ni tí ò kọ ọlà, kò sẹ́ni tí ò kọ oríire. Ìdíwọ́ àtogun àwọn ìyá mi àgbàlagbà ẹlẹ́yẹ àtogun òdílé wọnú ara wọn ló ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ wà ní ojú kan náà sáá, kó kàn wáyé kó má nítumọ̀. Tó bá jẹ́ pé gbogbo wa la yan ìpín, ó ní tí oníkálukú yàn ní àtọ̀dọ̀ Olódùmarè wá sáyé. Ọ̀rúnmìlà sì rèé, òun ni atórí ẹni tí ò sunwọ̀n ṣe.
Òun àti Ọbàtálá Ọbàtárìṣà náà jọ wà fortunate láti wà níbẹ̀ nígbà tí mọ̀rímọ̀rí mọ̀rí ọmọ tuntun tó nípìn yàn pín. So ó ní odù tó tẹ̀lé oníkálukú wá sóde ayé. Èèwọ̀ báyìí lè wo ẹ, iṣẹ́ báyìí ló yẹ kó o máa ṣe, nǹkan báyìí ló yẹ kó o máa ṣe, oúnjẹ báyìí ní ibìkan. Ẹlòmíì orí aṣọ tó ń wọ̀ lè wo ẹ wà, ẹlòmíì obìnrin tó fẹ́ lè wo ẹ wà, ẹlòmíì nǹkan múmu lè wo ẹ wà, ẹlòmíì nǹkan jíjẹ òun lè wo ẹ wà, ẹlòmíì ìhùwàsí, ìṣesí láwùjọ ló ń fà sẹ́yìn, ẹlòmíì iṣẹ́ télọ̀ ló yẹ kó ṣe, ló ń ṣe káfíńtà. Ṣùgbọ́n báwo ni èèyàn ṣe lè, tí wọ́n bá ti jẹ́ ọmọ ẹgbẹ́ tiwa, á wò pé kí la lè ṣe fún ẹ láti bá ẹ tàn mọ́lẹ̀ sí ìrìn àjò ayé ẹ. Àwọn òun ṣoògùn owó fún ẹ, oṣó ń bẹ tó dájú o, oṣó tí ń láàyàn ń bẹ o, tí ó sì làgbà tó o bá ṣẹ̀ṣẹ̀ lọ ń gé apá èèyàn, gé ọwọ́ èèyàn kiri, tó o ṣe nǹkan tí ò bófin mu kó o tó là o. Téèyàn ò bá dẹ̀ nídìíwọ́, gbogbo ìgbàlẹ̀ mi máa ń sọ, téèyàn ò bá ti nídìíwọ́, ilé ayé yìí mọ̀ dùn gidi gan ni o. So kódà kó o mọ̀ lo nǹkan kan, wàá mọ̀ wípé Ọlọ́run wà. Ṣùgbọ́n tí ìdíwọ́ bá wà, èèyàn ọ̀gbọ́n, ẹni tó ń ègbín, tó ń bóbìnrin ní nǹkan pọ̀ lójú oorun, tó ń jẹun lójú oorun, tó ń làlákàlà, tó ń gbowó lójú oorun, tó ń káta lójú oorun, ó sì fẹ́ là, ó ní ó ṣe ṣe àfi tó bá kọ́kọ́ lọ ṣẹ́ gbogbo ogun rẹ̀. So department tí àwa wà ní pé ká tún ayé ọmọ làkejì ṣe. Ẹ ṣe púpọ̀, olóòtú.
Department yẹn, department tó dáa ni. Mo mọ̀ pé táwọn èèyàn bá fẹ́ kàn sí yín, ẹ wà lórí ayélujára.
Bẹ́ẹ̀ ni.
Ibo ni wọ́n ti lè kàn sí?
Èèyàn lè lórí TikTok, Ògbóni Alájẹ Worldwide, Instagram, Ògbóni Alájẹ Worldwide, Facebook, Ọba Ògbóni Alájẹ Àgbáyé, àwa la ní Ifá Light TV ní YouTube. So èèyàn lè kàn sí wa bẹ́ẹ̀ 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 lọ. So kò jù bẹ́ẹ̀ lọ.
Mo fẹ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ yín pé nínú àìráyè yín ẹ wáyè, torí gẹ́gẹ́ bí babaláwo, gẹ́gẹ́ bí olùkọ̀tàn, gẹ́gẹ́ bí ẹni tó ń kọ̀wé, gẹ́gẹ́ bí ẹni tó ń ṣe iṣẹ́ olùkọ́, ọ̀nà pọ̀ káàkiri, àmọ́ ó ti tó díẹ̀ náà tá a ti ń wá yín. Ẹ̀ní ni Olódùmarè ní ẹ yọ̀ǹda fún wa láti wá dá àwọn olólùfẹ́ yín lò lórí ètò Oyinmọmọ láti ọ̀dọ̀ aláṣẹ àtolùdarí iléeṣẹ́ AK Media Concept tí wọ́n ṣe agbátẹrù àti onígbọ̀wọ́ ètò Oyinmọmọ. Wọn ní a ṣá máa gbé mọ́gàjì wákàtí ẹ̀ má fi nǹkan ha kò dáa. Wọ́n bá ní ẹ̀bùn yẹn tún kéré. Mo ní mọ́gàjì á bá wa gbà bẹ́ẹ̀, pé ìfẹ́ tó wà ń bẹ̀ tán fi wá náà lọ́ fi máa bá wa gbà. Ẹ̀ dẹ̀ ti sọ pé ìfẹ́ ló sọnù tá à ń wá kiri. Ẹ ṣeun o.
Ẹ ṣé gan o. Mo dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ Oyinmọmọ àti aláṣẹ àtolùdarí. Ní agbára Olódùmarè, iléeṣẹ́ wa kò ní bàjẹ́ láéláé, yóò túbọ̀ máa dáa sí i. Bí agbé bá ń ké nígbó, bí ọ̀wàwà bá ń ha, ikú ò kàn mí báyìí, òun lẹ yẹ àdán ké, ikú ò ní kan gbogbo wa. Bẹ́ẹ̀ ló ṣe máa rí o. Ibi gíga là á bọ́jọ́, òkè là á kérin, òkè là á kẹ́fọ̀n, lókè lókè là á jọmọ rí odó sí, lókè lókè ní iléeṣẹ́ náà ó mọ̀ lọ, yóò mọ̀ dáa ni o. Ní àṣẹ gbogbo Ògbóni Alájẹ lápapọ̀ káàkiri àgbáláyé àti òkèèrè òkè òkun àti ilẹ̀ yìí, gbogbo wọn pátá ni mo fi ń pé àdúpẹ́ lọ́wọ́ yín o.
Ṣeun gan ni. Ẹ̀yẹ́ yẹn wá lórí ètò Oyinmọmọ ẹ̀, níbi tí a máa fi àdàgbà ẹ̀, níbi tí a máa fi rọ̀ sí lélẹ̀. Mo lérò wípé gbogbo èyí tí bàbá wa ti sọ fún wa lénìí, ẹ jẹ́ ká gbé yẹ̀wò, ẹ jẹ́ ká dálẹ̀, ẹ jẹ́ ká tún ṣà, ẹ jẹ́ káwa náà bára wa sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọlẹ̀ káàárọ̀ òjíire. Púpọ̀ nù wa a máa rí pé Ifátúndé, Ọ̀ṣúnyẹmí, Ọ̀ṣúnṣọlá, àwa ní bóyá torí pé a gba ẹ̀sìn àkọ́kọ́ mú orúkọ yìí àkọ́kọ́ yí padà ná. Ìwọ tí wọ́n sọ ní Ọ̀ṣúnṣọlá, jọ báwo lọ̀ṣun ṣe fẹ́ dá ẹ mọ̀ pé ọmọ mi ti ẹ̀ rè, nígbà tó jẹ́ pé o ti change orúkọ, o ti ṣe change of name fún rẹ̀? Àmọ́ nígbà míì, ẹ jẹ́ ká gbé yẹ̀wò kó tó di pé àwa bì kan kò rí wa bọ̀. Orúkọ tèmi ò yípadà, Olúwadámilọ́lá Ọmọbánirẹ́. Ẹ̀ ìdùnnú àti ayọ̀ ni mo fẹ́ fi fi yín lẹ̀ lẹ́ni, ìdùnnú àti ayọ̀ náà ni màá fi bá yín. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa rántí gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, tí mo dẹ̀ ṣe máa ń pààrọwà fún àwa tí a bá jẹ́ òbí, ẹ jẹ́ ká mójútó àwọn ọmọ wa. Kò sí èrè nínú pé dádì mi ló pa mọ́mì mi àbí mọ́mì mi ló pa dádì mi. Ìjà tó bá ti fẹ́ mú ẹ̀mí lọ, bóyá ká yẹ̀ fúnra wa, torí ọ̀kọ̀ọ̀kan la wáyé. Mi ìrọ́kùnrin tán bí mọ́yàwó ẹ̀, mi ìdẹ̀rọ́bìnrin tán bí mọ́kọ ẹ̀. Àmọ́ lóòótọ́ ó máa ń dùn yàn o pé pẹ̀lú gbogbo iye ọdún tá a ti jọ lò, àmọ́ iyì ẹ̀ ni pé kí ìyá jókòó, kí bàbá jókòó, bóyá ọjọ́ tí nǹkan ẹ̀yẹ wa bá tó. Torí tẹ́ bá ro àwọn ọmọ yìí náà, tó bá lọ lé àná wá ní à, ikú wo ló pa dádì? Ṣé ẹ̀yin lérò wípé àwọn ọmọ yìí lè lanu sọ pé dádì mi ló fọ́ mọ́mì mi ní ìgò lórí tán fi kú? Àbí ṣé ẹ̀yin lérò wípé ẹ lè sọ wípé ẹ mọ́mì mi ló gún dádì mi lọ́bẹ pa? Wọ́n á dẹ̀ jẹ́ kí irú ọmọ bẹ́ẹ̀, wọ́n á dẹ̀ jẹ́ kó wọ ilé wọn. Àà, Ẹ jẹ́ ká ṣe àtúnṣe àárín ibẹ̀ yẹn o. Ẹ jẹ́ ká kọ́ àwọn ọmọ wa ní ìlànà tó tọ́ àti ìlànà tó yẹ. Àwọn olè jíjà, irọ́ pípa àti àwọn nǹkan yìí tá a máa ń fojú fò gẹ́gẹ́ bí òbí, òun ló ń padà wá di nǹkan tí agbára wa ò ká lọ́la o. Wàhálà ò ní ṣẹlẹ̀ sí wa o. Ọwọ́ tó bá ṣẹ́gun sí ló máa jẹ́. Àti ẹ̀yin àti èmi, gbogbo wa lájọ máa jèrè àwọn ọmọ wa. Ó dàbọ̀.